Investigation will not be done on social media again. And any attempt to cough, kọ́ parọ́, kọ́ sọ oríṣiríṣi. If they see you enter a place, they cook up their stories and lie. Because they have few agents, double agents amongst us. And what they will do is they will look for half information and they'll just walk around it and let's see if we can steer a reaction. Ọ̀rọ̀ wọn dàbí ìgbà tó ń ju òkò sí ojú òrùlé ni. Wọ́n fẹ́ gbọ́ tẹnu onílé ni. You understand? And whatever the case may be, I will never be caught on guard. They are waiting for ẹ sọ pé nǹkan báyìí ṣẹlẹ̀ sẹ́. He would naturally want to prove kò ṣẹlẹ̀. Ayé ìgbà tí mo gọ̀, ayé ìgbà tí mo gọ̀, àti sáré proof yín. Ah, kọ́ báyìí kò ṣẹlẹ̀ o. Like few minutes ago, àsáré ṣe. Who get time for that nonsense? My focus is on getting justice for Mohbad with top and honest Nigerians, online or offline. Not all those ones that are giving two faces, pretending, not unnecessary competition. Olórí ìfọ̀kànbalẹ̀ ni kéèyàn níbi tí ó ń gbé. So ọkàn mi balẹ̀. If I can abandon my house, risk my son, risk my own life, who told you I'm not ready to risk more? And that's why I have it already. The cost price of justice. How many people can really pay it? The cost price of seeking justice. How many people are willing to pay it? How many people can pay it? How many people are willing to sacrifice for it? To get justice, it has a cost price. It has a selling price. And that's what we are. Àwọn nítorí àwíjàre ń sì máa ní kíkọ́ wá tán lẹ́nu tó tààrà ìwògbọ́n ọ̀dọ̀ yẹn. And at least by the time I get to know who wrote the petition to invite me Zone 2, that is when I will be able to come out and tell you in full terms who these people are all working with. There are some of them tẹ́ ẹ̀ tí mọ̀ ọ́ tẹ́ fura pé wọ́n jọ ṣiṣẹ́ papọ̀. They've been bought, they sold it, wọ́n ti há sí wọn lọ́wọ́. And I mean bold to say it. Yes, we wrote a petition to the Attorney General of the Federation. And we made mention that, yeah, there are two kings, Ọba méjì. But I know for sure that, well, it was not in Abuja, it's not part of the case. The meeting I had with them in FCID, just with three senior police officers and myself, and nowhere. Because wọ́n kàn fẹ́ tíyàn ṣe tí máa tún kí ṣáà show evidence pé nothing like that happened. Kọ́ lè sọ pé àpapọ̀ can you see? Because tí n bá bínú sí tí n bá sọ, okay, how can you claim I was subject to such ridicule? Kí n bá gbé àwọn ìgbésẹ̀ kan or kí n try láti maybe thought I will put a call through to them there and probably record those people come and show. But they would be celebrating in the corner. Àti get here, ó ti padà ju nǹkan jáde. And then they will start making me an enemy of them in Abuja. So the work the guy is doing is do something that will make Yomi the enemy in that Abuja. Because they know we are on the final onslaught. By the special grace of God, Nigerians, with your support, kò ṣe dandan ká bọ́ síta. I've told you, we need Daniel. Ẹ ó dọ̀dọ̀, ẹ kí ló rí? Ah, ẹ wà, okay, ẹ̀yin náà pè fún mi. All right, ma. Bẹ́ẹ̀ni. Ah, ni o.
Ah, yá mi. Ẹ gbẹ ti àwọn ọmọ náà ti wá ro kíní ẹ̀ tó sínú kọ́ńpà mọ̀ kọ́ fẹ́ gbà. Ẹ inú ilé náà ni compound ẹ no àti inú ilé díẹ̀ kò sí gbọ́dọ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Ẹ kò di Tuesday ọ̀gbẹ́ ẹ̀ka.
Ah, ẹ sọ pé ẹ busy lọ́la. Ẹ mi lè fi inú lélẹ̀ báyìí kí n jókòó sínú compound báyìí kó dọ̀tí lọ́la. Ẹ náwó ẹ níyàn tó lè wà. Hmm? No.
Wọ́n á yẹ ọwọ́ tọ̀ láì.
Ẹ ọkẹ tètè wá ṣe. Ẹ wá tètè wá ṣe ẹ kọ́ sọ fún ọkọ báyìí fi tiwọ́ sọ̀sán. Ó ṣe é wà. Ẹ yẹ sì jí dé bí aago 7.
Ní ìwọ yẹn gbé ní ìsìn ìṣọ́ọ̀ṣì.
Ah, no. Ọ̀yá wa náà ẹ wá jẹ́ fún ikọ̀ weekend. Ẹ tẹ̀ fi lé ọwọ́ tó ìtọ́sí náà. Ah,
Ilẹ̀ mú bọ̀.
Ah, ìyá mi. Ayé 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 náà.
Ìgbà tó kọ́ lẹ̀ ti dé mú bí dùn lọ.
Ẹ ṣe gan.
Ẹ̀yìn rèé.
Ẹ ṣe gan wa. Ẹ ṣáà bá mi yọjú wọlé ṣá.
Kẹ́rí kìíní. Ọmọọṣẹ́ yìí ti
Tó máa wá.
Ojo.
Òjò.
Ẹ̀yìn àti òjò sí ìyá.
Ó ti o. Ṣé ó yí wàrà o?
Ó wà lára wà ní ẹ̀kẹ́ ní ìgbà.
Ẹ máa pè. Yọ àìsàn bí ọdún kan tí mo ti rí bẹ́ẹ̀. Ẹ ah ẹ ok ma, ẹ ṣe gan. Ọ kò sí wàhálà wa. So kò easy. My family, they've shouted, they've spoken, they've said so many things. Why would you abandon your house? Must you do justice for Mohbad? Ó kọ́ ilé tuntun sílẹ̀, and everything. But I have no regrets. And when they realize that we are getting close now, ohun tó ti ṣẹlẹ̀ mo ti sọ fún yín yẹn. Some try to overtake, some try to ride on the efforts we made so that they can say they did it. And the only thing they did was to rubbish everything we have done. Hey, really? Everything we have done. Mbọ. Méjì gbọ́dọ̀ wà lórí ara. So all they were doing is to rubbish. I don't know why they are doing all of that. I don't know. So I am not going to fall for any trap. So guys, ẹ fọkàn balẹ̀. Kánáyé gbà tí ojú wà lórókùn ni. Tí mi ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ téèyàn bá dòwò pọ̀. I've seen it as a means to an end. And even as much as you would not want to go that route, but they will force you to go a route, and the same thing they did, bó ṣe rìn, bó ṣe ń kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tó ń rìn lọ káàkiri, tó ń lọ pàǹtí, Yomi ẹ̀ ṣe gbá, àwọn náà lọ mọ evidence fún wọn ní pàǹtí. Wọ́n ṣe títí títí, wọn ò ní kankan bọ̀ bẹ̀ pẹ̀lú Kàrímọ́. Don't forget the Karimo said more than this. Ẹ rí Yomi ẹ rí kíní kan, ẹ rí case King White, ọmọ àtúrò ẹ̀ jáde, ọmọ àṣegbá kan. Kò sí sẹ́ni tó bá wà béèrè lọ́wọ́ pé kí ló tó wọ́n ti throw case King White jáde. The ntọ́ lè ṣe wọn bá tọ́ lè ṣe náà lọ ti ráṣe yẹn to slow down the process, which is another thing. Anybody will try to do that. I don't go through the back door and I will keep looking. Mama will buy. Anybody can sacrifice his reputation or career for anything, any mundane thing. You understand?
Ní ìmọ̀ reason tí wọ́n máa ṣe, wọ́n kàn máa rò kú àwọn kan dẹ̀ kéyìn síta. And they are doing all sort of nonsense. I was listening to the recording yesterday. I'm like, it's not that I'm really shocked that someone that put out is the only sad thing is àwọn tó believe tó dẹ̀ ń convince ara wọn tó dẹ̀ ń tọ́ ìpá àwọn jọ ń wá justice. You can't be seeking justice and be trying to tear people down. Tear people's effort down, try to put yourself in the way of what people are doing. Tẹ́ bá ti ní case pẹ̀lú ọba, wọ́n ti mú yín lọ́rùn ọwọ́, ẹjọ́ máa fèsì ẹ̀ náà, ẹjọ́ máa rọra yín náà, kí ni kí ló kàn pẹ̀lú wẹ́ni? Why are you trying to find a way to mess up a genuine cause for justice? It's quite nauseating. It's quite nauseating and appalling. And for those of you that really find it very funny, interesting, shame on you. Shame on what you represent. You're all disgusting. It's quite a shame that I'm sharing the same space, thinking that we're fighting for justice together. It's quite a shame. Ẹ̀kan náà ni kò lè, there can't be second time. So you can all enjoy this, I am saying, as much as you like. For as much as you like. Most of you don't know what has been going on in the background. And know what these people are trying to do behind. Even when they're trying to take over what I've done in Abuja, I answer. Wọn sọ fún wọn lọ ṣiṣẹ́ kọ́kọ́. Àwọn náà lọ lẹ́yìn tó lọ raise whatever they're trying to do so that you all will say they did it. Because all they want to do is to say we did it and then the rubbish your baby. Even when in their heart of heart they know. And when they put up the right pressure and try to make us look like we are lying, we don't. We showed proper legitimate workings. We put in an application and request. Let's see the investigation report. Let's see the invitation letter that was going to come to us, and let's see other things. Let's see the CTC. So whatever it is, the presidency will take the right step very soon. But necessary, they will take the right step. I can't force whether the president or the police to do their job. But I can voice out when they're not doing it right or doing their job. So, and it's so yellow, we are living in a perilous time. It's beautiful to be back home after almost a year. I'm telling you, we survive. I'm so káàkiri mo kàn because you don't know this, these people are so terrible. Are so terrible. So terrible and so this. Look at the planning. No, wọ́n fẹ́ ọkọ̀. Mo sọ fún yẹn, mo dẹ̀ ti sọ kí ní tipẹ́. I said it about 2 weeks ago. Mo ní more secrets of some people will start coming. They will be exposed. They will know them for who they are. Omi ni wọn, ebòlò ni wọn, kò sí bẹ́ẹ̀ ṣe sìn wọn tó, wọ́n máa yìrùn gbẹ́.
Ẹ má bínú, ẹ bínú sí mi. Ṣùgbọ́n àwọn táwọn ẹni ló
Agbára lé wọn, ìyá mi.
In 600 meters, take right exit 30 out to ON 420 East using the right lane.
Pixel. You want us to follow you to where you are going, Pixel?
Inú igbó tẹ̀ ń wò yìí, oríṣiríṣi igi ló wà ń bẹ̀, oríṣiríṣi.
Oya mi.
Oh, sorry, it was a mistake.
It's okay. Network is horrible.
Hello?
Hello, good afternoon.
I told you they are the same people that said the African TV should counter sue that time. He was denying it. Is it not his platform that they are encouraging that nonsense yesterday? Is it not his platform? I told you I sent the message to you. He was denying it. He was denying it.
I've seen him in close, close range. It's quite a shame.
So
Gbogbo wọn yẹn wọn, they lack conscience.
Everything is like a content to him. He's a very good person. He's a very good person. But if you are not careful, he's a double mouth person. That's his problem.
There is one There is one guy bẹ́ẹ̀ yẹn tó ń ṣe ẹlẹ́yà báyìí, Jagunmólú àbí kiri kan, mo ti gbá blocking lẹ́sẹ̀kẹsẹ̀.
He's a double mouth person. I'm telling you. I'm telling you.
Ṣáwọn does ṣé kí ni iṣẹ́ òní àwọn yẹn ṣe? What do they stand for? What do they represent?
I don't know. I don't know, but that's their job.
Quite a shame that we are doing this with people that have no identity.
They follow the crowd. They follow the crowd. They just want to sabotage every effort.
How can just one non-entity ẹni tó ti ní record rule dọ̀tí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ come up with so many lies? The fact remains that, fine, ó lè jẹ́ àwọn tó fẹ́ kí Mohbad má rí justice ló wà tó máa táwọn lọ bóyá ń fún wọn ní information.
Even if that act occur, of what importance is it to the justice? Of what importance?
Mo fi inú ilé tí mo kọ́ yìí, inú ilé tí mo kọ́ yìí, mo fi gégùn, mo fi búra, tó bá yẹ kó ṣẹlẹ̀ láàrin ọjọ́ 7 kan sinmi sínú bẹ̀.
Even Even if it occur, tó bá tiẹ̀ ṣẹlẹ̀ gan, kí
Mo tiẹ̀ gbà yẹn, my brother. I am only saying you can see how terrible. Báwo ni ẹ fẹ́ ní justice pẹ̀lú àwọn ìbáyìí?
And they will be claiming that somebody is not doing right, somebody is not, of which you that day that day I listened to him, he was encouraging African TV that if Yomi should continue with this suing, then African TV too can counter sue, and he denied it in front of you that day. He denied it.
He always acts like he's
And then change the topic. Change the topic. He denied, then change the topic. I don't know.
I can't even expect. Well, it's quite surprising though. The point is this, my brother. In Nigeria of today, a case that has lingered for over a year, that everybody is seeking that somebody in the higher authority should even listen to us. And an NGO pushed the case into the villa, and it was minuted. It was like they have to write a particular directive on the order of the president from the presidency that this is it, go and do it. Now, tí yẹn bá wá ṣẹlẹ̀, ó ti nullify gbogbo ọwọ́kọ́wọ́ tó bá máa gbé anywhere until the case and the truth is ready to mash up with the lies. We have a good background, a good, something to cling on to. Àwọn kan dẹ̀ wà nù bíi taròpájọ́ ń wá justice tó dẹ̀ ń fa ìbànújẹ́ fún wọn. Wọ́n dẹ̀ ń sọ di rivalry, wọ́n dẹ̀ ń sọ di ẹ̀tanú. Ẹjọ́ tí presidency bá dáhùn, ṣebí ó dá gbogbo wa náà ni. Despite the fact that Break the Silence wrote, "I am writing because the NGO is fighting for the public." Ohun tí ò yọ pọ̀lọpọ̀ ni pé the government will listen when you have a structured body. And the structured body, you have a representative, somebody speaking on behalf of you, and you are doing the right thing. Láì gbowó lọ́wọ́, láì ṣe kọ́kọ́. Ẹ wo bí tí a dé, you cannot see how unserious people are when it comes to seeking justice. We are at an apogee.
Sorry, I have sorry, Mr.
If we if we
I have to go now, but in case you are on the same platform with that guy, just challenge him, challenge him and see his response. Just challenge him and see his
I think I'm getting tired of challenging these people because I will always be at the receiving end.
No, because one of these days you guys will be on the same platform together, like they did like that day. You'll be on the same platform together. When you are trying to corner this guy, he will just change the topic. He doesn't want to be caught.
I had the audio that was sent to me. He was saying that ṣebí òun sọ fún wọn pé it can be possible. Look at, and I look at how disgusting. Let's assume they have paid their way for me to be arrested next week. Why would you come out and say it? You would have allowed me to go there.
And let them do the nonsense they want to do.
Well, he said he's gonna give every information tomorrow.
Tomorrow
Tomorrow is
Bàbá, tó bá ti di ọ̀la, ọ̀la ló tún máa kù.
He's gonna change his mouth again. He's gonna change his mouth again tomorrow.
Mi ò Ẹ ṣe mọ orú wọn, ẹ mọ̀ kó gún ẹ tó máa ti dàbẹ̀ kọ́ jẹ́ nǹkan lélẹ̀.
And the platform he went to, claiming that they are this knowledgeable and they knows everything, cannot even.
Knowledgeable ní pẹ̀lú ọ̀rọ̀ àtẹ̀mí gbọ́dọ̀ ṣe. They lack some self.
Good luck, my brother. Good luck, oh. Good luck, my brother.
It's quite disgusting. It's quite disgusting.
Yeah, good luck.
Oh. Mi believe pé irú boy yẹn tẹ̀ wá ṣe bẹ́ẹ̀. And it's because people arrogate themselves with not even, let's assume they are coming for somebody like me at this critical moment. At this critical moment, I choose to respect, I respect people a lot. It's my duty to respect law enforcement officer. Ẹ jọ̀ọ́, what is the point gallivanting? Ohun tí ò ṣẹlẹ̀. Police officer naturally will tell you, "Mr. Yomi, we don't want this case on social media. Don't do this. Don't let them know. Don't." It's normal for them to react. Tí civilian bá ṣe mistake, ọlọ́pàá bá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tí ọlọ́pàá bá ṣe mistake, ṣe wá insult ọlọ́pàá? But there was nothing. For what? Go and arrest him. Arrest for what? Even if any police officer told this guy, probably because they know that that's what he loves to hear. Wọ́n rí pé kò lóun ráyè ni is with people on the other side. Òun lọ́dẹ̀ rán kó máa, òun ló kó materials lọ fún wọn. Òun ló ń get fídíò báyìí ní Yomi ti sọ. Nǹkan báyìí ní Yomi ti ṣe. That's the job he's been doing. Because I saw the woman police officer. She made an attempt to say, "But you wrote this." I said, "Don't try that with me. I'm here in this office and I will challenge the police if and when necessary again." And you have to do the job. That's what we do. We are a human rights organization. We will challenge you. We will challenge you and make you do your job. That's even a question mark. Just the way, same way the PR ọlọ́pàá yẹn bó ṣe wá sọ. When I was doing my solo protest, you saw when the PR of Abuja FCC said, "You wrote here, a Nigerian police supporting murderer. So I don't have right to ask you questions." But this is nonsense they do. Wọ́n kọ́ lásán, wọ́n ṣe bálabàlá kiri. Mi ìrí ìlú òyìnbó gan, ìlú òyìnbó kò fi taratara gbé lọ́dọ̀ ọlọ́kàn ṣe. FCC said you can imagine on that same platform that people have conscience and they are pursuing the cause of justice. Àìfíní pé ní àìfíní ọ̀pẹ̀yàn. Tí bá ti débẹ̀ tó bá ti pa mí.
Mr. Yomi, ẹ káàsán sir. Ẹ káàsán. Happy Sunday. Happy weekend.
Ẹ káàsán.
Mi bá rọ̀ yín wípé kẹ́ má ti sọ̀rọ̀ jù because ẹ mọ̀ pé kò dárúkọ yín, so ó lè sọ pé kò ń ṣẹ̀yìn lòún bá wí. Ẹ understand?
Olórí Olórí, mo ti sọ fún gbogbo yín pé olówó mòwe ara ẹ̀ àfi tẹ́rù àti ìjà tó bá ń bà á. I know the trajectory they were trying to paint. Àyẹ̀mí ò ń parọ́ bẹ́ẹ̀ mi ṣe wà yìí.
Mi kàn understand reason behind all this shenanigans. Mi understand it.
Ohun tó gbogbo yín ò yé ni pé this person is working with them. Some the syndicate that doesn't want this is it. Ẹni yóò sínú case. The two set of people that can know what is going on is maybe Team Baba Mohbad.
Petition left and right.
My brother, Team Baba Mohbad, àbáwọn team àwọn tí wọ́n fẹ́ kí wọ́n rí Wùmí arrest. Are you what I'm saying? And whether they like it or not, mo fi Ọlọ́run bá búra. Lẹ́yìn ikú sáré o, gbogbo nǹkan tó bá rí kọ́ ṣe o. The justice that Mohbad deserve, he will get it. They will still, the law will catch up with me and they will investigate her. She's not bigger than the law. Àwa mẹ́ta, àmì òun parọ́, àwa mẹ́ta la jókòó. Ọ̀gá, myself, I was sitting. The other ọ̀gá, the ACP, and the team leader woman. I'm not supposed to be discussing all of this. We are strategizing on how to get stuff. And I'm still like, I went there to even challenge them. Mo gbọ́ nǹkan báyìí, mo gbọ́ nǹkan báyìí. In an attempt to defend why they are Tilting to the other side. Lórí ntẹ́mọ̀ pé mi mo ṣe wàhálà ìlọsọ́dọ̀ presidency. And they were like, wọ́n sọ pé nǹkan báyìí táwọn ẹ ṣe báyìí. Hold on. Màmá flash mo ṣe rí. Do you understand? What is going on? In my heart of hearts, what they were doing together, I wanted it to succeed. I wanted it to succeed. Because kò ní kankan ṣe pẹ̀lú what I stand or what I represent. Kò ṣe lọ́rọ́ kó wá látúrù tèmi. Nígbà tẹ́tí wá ṣe, tẹ́tí ṣàwójọ, tẹ́tí ṣọ̀tẹ̀, tẹ́tí ṣoríṣiríṣi, tẹ́tí lọ parọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá yìí, tẹ́tí bà mí jẹ́ ńbẹ̀, kọ́ lè wà lọ́dọ̀ tí yín nìkan. Whatever it is they are trying to do or whatever they have done, ẹ wá change ẹ fẹ́ twist it when I want to challenge that. What is going on? Àwọn ọ̀rọ̀ tí àwọn ará bíi tí irú àwọn abóyá àrífà yẹn, because the woman never told me who sent her stuff. She only made an attempt. I swear on my life. Ó kọ̀ ka chat, ó kọ̀ ka post it sí mo fi ṣe solo protest. Only they send this to her. They said you said Nigerian police, are we aiding murderers? Only yes, and I will ask again. I'm in front of you. I will ask again. And please don't do that. Only madam, please don't do that. They were only angry that Mr. Yomi, let's do this case. The president have given the order. There are other interest group. I said, good. For my own petition, I am following it up. And it is germane, it is sacrosanct and direct. It is from the order of the presidency. Ẹ má dàpọ̀ mọ́ tẹ̀ ṣe pẹ̀lú àwọn anybody. Tẹ bá fẹ́ kó pọ̀, good. But kẹwàá yọ èmi kúrò nú ẹ̀. It's not right. And they were like, but they've said this. They sent us material. They said you used to record. So they said you did this with and sort of in tarify ti ṣe tẹ́lẹ̀. Gbogbo ohun tó ti ṣe tẹ́lẹ̀ ńgbà yẹn tó ti jọ ṣe pẹ̀lú Supreme yẹn, they brought it up again and I trashed it. And when the officer said, "Now I understand you, we will deliver on this mandate." But ẹni ìdàgbàlagbà lẹ́ni is commissioner of police. Do you know how many years he would have spent in service? He's look, father figure. Thank you so much, sir, for listening and wanting to help the public and get Mohbad justice. But this is the same thing they do. They go out and lie. Yomi yẹn o, ṣé mi lè ṣe frog jump méjì? Mi ò lẹ́nà díẹ̀. Òkú lọ, òkú mi làwọn gbé jáde. Mi ò lè ṣe mẹ́wàá. But I keep telling people about this young individual and condone it because gbogbo yín inú majority yín ò mọ̀ sí justice tẹ́lẹ̀ wá. Èyí tó bá ti súnú yín, ẹ ṣí nǹkan mí náà. Àwọn tọ́lọ̀ tó fi ṣẹ́rọ̀ àwọn tó mọ̀ pé they can sacrifice and endure to the end. Tí màá tí ì sùn cell, ẹ ti ríbi tí mo sùn kú tọ́nu. Tí mi bá ti rí ẹ wo nígbà tí mo sá lọ ń jọ sí láì wẹ̀ kúrò Nàìjíríà lọ London, láì gẹrun, láì gbá báàgì, láì gbé kankan, just báàgì ẹ̀yìn. The second time, look at with my son. In between, the letter go to the president. In between, expose came on those in the WhatsApp group. Èmi mo mọ nǹkan tí mo lọ ṣe. Even as we speak, èmi ni mo mọ tí mo ti rìn dé lọ́dọ̀ àwọn top leaders in the country nípa ọ̀rọ̀ justice for Mohbad tí mi ti bọ́ta sọ. I know how far I don waka in my almost one month in Abuja. The letter that was shown is something that should have been given over 1 or 2 months ago. We were not served officially. And I said, I want the copy of that letter. Some people were using loud voice to say that it's a lie. You saw what I went through lórí page lórí ẹbí recently.
This is somebody that will tell you in the morning, will believe in your me in the evening, I don't believe what you're saying. Is that how you people just switch? If the reason why you are believing in me is to volunteer and donate, ẹ jẹ́ kó ẹ fi mọ́ lórí volunteering and donating, because iṣẹ́ tá à ń ṣe kọjá, it's the donation is legitimate, is the right thing to do in situation like this. It's not to an individual. But it is going to be wrong to weaponize it or use it to hold activists or a struggle to ransom. Even if you want to gain something from it, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, you will still support and let the job be done. Bágbàlagbà àti genuine parent ṣe ṣe nìyẹn. Torí pé ojú ni màálù ń rọ ọ̀bẹ ò dá lọ́rùn. Ẹ worú even ẹ ẹ̀mẹ̀lẹ́bẹ̀. When you see some comment, ó máa fi tara sọ̀rọ̀, because I won't deceive you guys. Olórí ogun lójú dojúkọ. I can tell you for free, gbogbo ìtúrò àwọn bọ́ọ̀yì àrífà yẹn ṣe yẹn, pàǹtí sì ní ohun tó ń ṣe spiritually lẹ́yìn. I would, until when it is ripe, I will give full details of what these people have done spiritually. Kẹ wá wo bọ́lọ̀ ṣe wá ń gbára tó ṣiṣẹ́, kẹ wá wo ṣé àdúrà. I cannot even, mi ò lè rántí iye àwẹ̀ àtàdúrà tí mo ti gbà on myself, on my son. Mi ò lè káyé process of prayer tọmọ yẹn ti ṣe. Ọmọ ọdún 3, and some people are sitting here and you are doing jargons. Ọmọ ọdún 3 tó ti fojú rí. Ọmọ yẹn rìn, ó wọ́rìn ní stage kan ní Turkey. Ó wọ ẹ̀yìn báyìí. Omi dẹ̀, mo fẹ́ sọ̀rọ̀ pé òde nílẹ̀, mo dẹ̀ omi dẹ̀ bọ́lẹ̀, ó dẹ̀ bọ́ lójú mi. Mo wá pé, why would I take an innocent boy go through all this? But a father will fight and do everything to protect his child. Only a father will want his son to be better than him. But when you tell them these things are real, wọ́n á máa wárọ́, ẹ̀ máa yín mú kọ̀rọ̀. Mi ì ní nǹkan tí fẹ́ fi parọ́, màá máa fi ọmọ kékeré parọ́. If it was easy to just throw him anywhere, you won't see with me on this September 1st in Abuja. Because kò síbi tí máa fi sí. I took the innocent boy to England to say, "Okay, you know what? Come and be safe here." The same ìyá tó wọn yẹn was being used. She was just prepare, bring the boy back. If you don't try it, bring my son back. I prayed. I was scared. I said, "Do I go ahead and not listen to her?" I said, "Don't try it." They are plan. Mi mọ àwọn tọrọ fún rẹ̀ ló padà jẹ́wọ́ pé èèyàn báyìí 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 o tó wà pẹ̀lú King White, ó ń bóun sọ̀rọ̀, ó ti bóun lọ sí Kòyí, ó tiẹ̀ tún sọ fún òun pé òun fẹ́ fẹ́ òun, ó ti sọ pé òun òun fẹ́ fẹ́ òun. Ó ní ìyẹn ní ẹni báyìí lẹ́ni tó bímọ fẹ́mi. Kò mọ̀gbà tó sọ, ó jẹ́wọ́ káàtì wàá sọ ìtókù. And you see everything I'm going through tí mo fi mú ọmọ yẹn kúrò ní mo fi Quran dà. I was told, "Don't even tell her." Tí o bá fi òun, mo make sure pé getting the visa, her hand was there, òun ló gbé lọ síbẹ̀, òun náà ló lọ gbà jáde. But I was told, until you land into where you are going, don't even tell her, the danger is waiting. Ẹ pè é, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, òun ló bí ọmọ ẹ̀. Ṣe mọ̀ pé ìjọba ìlànà travel ìgbà mo ṣe land ni mo ṣe sọ pé safely I've taken this boy to Calvary. Ẹ wá wo gbogbo àwọn rọ́dọ̀rọ̀dọ̀ yìí. One of his people tó wà níbí tó ń tẹ̀lé mi, bí same boy yìí arífà yìí, ẹ lè mọ ní bó ṣe kó sí lédi ẹnu nìyí. Mo lọ tán díẹ̀ ló kù. Nígbà tí mò ń pariwo pé wọ́n fẹ́ poison mi pẹ̀lú omi, ibi tí fẹ́ jókòó sí, they've already set a trap for me pé kí wọ́n command, wọ́n fẹ́ jù sórí ṣe rò pé lè mú ṣe ni. You guys don't know what is going on. You guys don't want to know. You don't want to know. Ẹ wo wàhálà tí mo tún ṣe lọ. We wrote letter on national newspaper. I knew I was going to go through diplomatic route. Mi bẹ́ẹ̀ dá àlàyé sọ. A day before ni mo pe Tunisco.
That, brother, are you on the Lord's side? Let us meet in front of the Nigerian embassy in London so that I can have a witness. I need to submit this. That is why some of these guys will never want to leave me, because wọ́n wá pé mo fi ibi tí mo wà lẹ́hùn yẹn pẹ̀lú ọmọ mi nìkan. And I took one guy to hold the camera in case, because when I start the protest in front of his stuff, mo dẹ̀ I just submit. Èmi àti Tunisco jọ wọlé. I gave him, please just sign. Mo gba copy lọ́wọ́ ẹ̀. I need your signature on this. That I gave it to you. Make sure it gets to the ambassador.
Mr. Yomi, sorry, quick one.
Trust me, I will.
Mr. Yomi, quick one. So that I just came up to clarify one thing. Regards to what happened last night, I'm not sure what happened, but first of all, are you aware that Gurexi petitioned Arifa for threatening him with GUN? And for me, I don't know.
My brother,
Like I said,
I'm on a different discussion. I'm not going to be looking into all that now.
Okay.
Let me finish what I'm saying. You'll come up on now.
All right.
So at the end of the day, we're giving, like, trust me, we will deliver it to the ambassador and they will deliver it to the president. I am duty bound not to disclose the person that is, but the person's name is on the, I have it, it's on our file. Because Break the Silence Foundation is a structured formal body. We have it on our file. And we're waiting. When will this thing strike? We are waiting. And nobody called us. So when, after the full forensic was done on King White, and somebody say it out. Even the little you are told, say it out. Like, why? Yes, say, want to bring something out of it. And the other guy tó kẹtọ yẹn, òun náà ṣóògùn káàkiri báyìí. Òun náà ń lọ káàkiri lẹ́yìn. Òun náà ránṣẹ́ kú káàkiri. He jumped on it. Gbogbo wọn yóò mọ̀ pé end ń bọ̀. And then he exposed. Mo ṣe kò tí mo máa gbọ́ kọ́ wọ́n sọ pé wọ́n ti gbé case ẹ̀ tó tọ̀. I now said, now, let me now officially ask the head of homicide in Lagos State in and he shouted me up and he said, yes, based on your petition to the presidency, that is what the signal says. Gbogbo bíi tí láti bó ṣe bọ̀ látọ̀dọ̀ presidency lọ́dọ̀ ọlọ́pàá, Break the Silence Foundation wà bẹ́ẹ̀, ìjọba Fábíyì, láti ọlọ́pàá lọ sí Lagos State Panti, ọkọ̀ síbẹ̀. It's an official document and the ó ń tẹ̀lé lọ bẹ́ẹ̀ ni. You will see when we collect the copy. We will collect the copy, we will show you guys if and when necessary. Normally, I'm not supposed to. Then we realize that, oh, this is it. And that is exactly what actually happened. So when we now asked our lawyer to go and trace, I was in London. When it was traced, MLH, don't worry. MLH, I got you. When it was traced, Illuminati, I'm coming home. When it was traced, we had a date to come. I had to rush to Nigeria because nǹkan tí mo lúgọ sí nìyẹn. I know by this time they will be coming for me heavily. I'm not supposed to return with the boy. But gbà tó náà ti wá jẹ́wọ́ gbà tí mo sì wà lọ́hùn yẹn, èèyàn báyìí, èèyàn báyìí ló ń bó ló ń ta sóhun. Ó dídì tún pé ó pe spiritualist kan ni tó fún òun lọ́kàn balẹ̀ pé wọ́n lòun ló máa fẹ́. This person is so close to me. Ó tẹ̀lé mi lọ ṣe struggle Bàbá Ìjẹ̀ṣà. This guy is always around in the office of the AIG ní Zone 2. Struggle tó tẹ̀lé mi ṣe ló ṣe ló fi lẹ́nu bẹ̀. Wọ́n dẹ̀ ti lo wọlé ẹni tó bímọ fún mi, ó ti fẹ́fẹ́. Ó ti promise 11, ó ti gbé lọ síbi kan kò yìí. Mo kàn wá rí pé yẹn ó ń ṣó, ó máa ṣó dọ́là lórí page ẹ̀ bí mo bí tó ti rí dọ́là. Spiritually, they are telling me wọ́n ti ń wádìí mi.
Òun náà bẹ̀rẹ̀ sí ń béèrè oríṣiríṣi lọ́wọ́ mi. Kò ṣe Very Dark Man nìkan ló máa sọ fún mi pé he is spiritually inclined. Ṣébi tí mo bá life dé tó bá ṣe justice ni, iṣẹ́ ayé ni mò ń ṣe. Má kò bá tèèyàn jẹ́ ni, má porí anybody láì dá, má wà, má fi ọwọ́ ẹ fa gọ̀ǹgọ̀. But tí ọwọ́ ẹ bá mọ́, wọ́n á máa da lábàá ni. Ntẹ́lómi máa wá bẹ̀rẹ̀ sí rán the rest of their life ibi tó wà ti kó nìyí. Mélòó ló fẹ́ bọ́ta máa sọ fún yín lógun téèyàn face? For somebody to think I will mo máa mú ọmọ ọdún 3 lọ London, kí ni mo wá kiri? Daddy, I want to poo poo. Daddy, I want to wee wee. Àwọn àánú plane, turbulence ìṣẹ̀lẹ̀, ó náà tún fẹ́ yàgbẹ́. Mo ní, "Don't remove that bed, I will poo poo in my body o." Mo ní wọn bí yẹ yàgbẹ́ sára mẹ́yẹ. Ṣùgbọ́n tí turbulence gidi bá dé, èmi gan lè jẹ́ mi gan máa kọ́kọ́ yàgbẹ́ sára. Wọ́n fi wèrè pọ̀ tiẹ̀, don't poo poo o, because I can't stand up. You see, I don't want to die o, and I don't want you to die. Wait, hold it. Ọmọ yẹn wo báyìí pé irú bàbá wò lélẹ̀ kóun dìgbẹ́ mú. Ó mú mọ́ra o. Ìjọ kan àtúnbọ̀ báyìí, à ń lọ sí Manchester, ṣe la l'accident nínú coach. Ọlọ́run ló ní kó ń wà lórí seat belt. Level yẹn mi ló bà. Mo lọ kọlu èèyàn báyìí ní gbà. Mo lè post kẹbẹ̀rẹ̀ sí. Tí máa pe expander wa, expander can bear witness. Monjololuwa can bear witness. Nígbà tó máa dijọ́ kọta tún lọ báyìí, tá ń padà lọ, tí ó sọ owó tí máa fi wọ train, mo tún lọ wọ coach. Ìgbẹ́ tún gbọmọ yìí nínú coach. Mo ní, ah, iṣẹ́ lobìnrin ṣe o. Báwo ló ṣe ń kó pẹ̀lú wa náà? Báwo kò sí bóbìnrin òṣèlú ní mental problem when it comes pẹ̀lú what they go through when they are raising children. So that is a special talent, breed, special breed lóbìnrin when it comes to raising family and children. Mo máa ń gbé fún wọn, I give utmost respect. Ìyẹn ni màá mú wọn lọ ṣe kí ni fẹ́ lọ fi ṣe. Kí ni fẹ́ lọ fi ṣe? I would have preferred to take him when he is more mature, when he can fend for himself, probably when he's 10 years old. He's still a child, but as at that time, don't stand up, stand up. Oh, you know this thing is ó máa yé. Kò ṣe ìgbà tí mo fẹ́ lọ ṣe àdúrú wàhálà burúkú yẹn. Ẹ̀ẹ́dẹ̀ ro ẹ̀ẹ́dẹ̀ bá mi kẹ́dùn. Mi nílé lu òyìnbó. I was moving from one place to the other while I was with the boy. Because I don't know who. Ọkọ̀ sọ pé some people are together and they are close and they are coming for me. Ẹjọba àwọn ìfẹ́ mọ̀ pẹ̀lú àwọn jìngàn yẹn wà ní WhatsApp group kan tí bá lọ. I abandoned filming for a year. Gbogbo iṣẹ́ mo dẹ̀ ń kọ́lẹ̀. Nígbà mo rí pé ó ti ojú ogun sí now, ṣé mi bẹ̀rẹ̀, ṣé mo bẹ̀rẹ̀ sí iṣẹ́ padà? Kéèyàn kan máa compare mi tí mo níṣẹ́ tí iṣẹ́ wa ń bá mi as a young artist. Ṣé ẹ rí i pé mo bí sí de wípé tòru gan mo ń ṣiṣẹ́? That's how to be coming life. Pé kò ń ṣe pé mi ò níṣẹ́ mi. It's not that my job doesn't bring me millions. But I just see that this case needs extreme dedication. Nígbà mo wá rí i pé iṣẹ́ tí fẹ́ máa ṣe gan, àwọn ẹlẹ́wọ̀n náà ẹlẹ́wọ̀n tó mi mọ̀ who they are. None of us know that there is any WhatsApp group. But tẹ́ bá wo, the person that is close to danger more with those in the WhatsApp group is me. Because me, nígbà gbogbo ẹ̀ wà níbì kan, they are discussing what to do next. WhatsApp group yẹn lọ sí rán Very Dark Man lọ ẹ̀wọ̀n. Ibẹ̀ lọ ti gbé òwò ẹ̀. They were close to this ìyá ọmọ tó bímọ fún mi because from beginning gbà tó ti wọ life mi nígbà case Bàbá Ìjẹ̀ṣà tèmi ò fura, wọ́n sọ pé kò ságbára tọkùnrin fẹ́ ní pẹ́ bá ti involve obìnrin, kó máa rọ́ọ̀lù. Kò tí ì lo one week ló ti yà mí ní òò tó ti mú dání. Ọlá àdúrà ni ò jẹ́ kí n lọ́ngbà yẹn kí n bá lọ. Orí ibẹ̀ ni mo ti kọlu high blood pressure. Ṣé mo nǹkan tí yàn face fighting for human rights? Ọmọ tó kọ̀ wá tí wọn kò kiri àjọ wà ní tiẹ̀ mọ̀ àtijọ́ yẹn, mo fẹ́ lè máa yọ bọ́ọ̀bù kí tó bẹ́ anybody sùn.
The trauma still lives in me. Kò sí bó ṣe fẹ́ ṣe. Tí n bá rí ẹ̀kọ́ àjọ lápíópíó tán tí mo rí fóònù lọ́wọ́ ẹ̀, máa ẹ́ máa yọ. Mi ò ń parọ́, mi ì lè parọ́. Àǹtú ebi bàbá rẹ̀ dé, mi lè parọ́. Nígbà tó ti mú level yẹn báyìí, Ọlọ́run kàn sọ pé n tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, tí mi ò bá kún fàdúrà, ọmọ ò ní jáde láti ibẹ̀. Ó kàn yẹ pé irú àwọn tó bá wá láti irú angle yẹn, àwọn yẹn ló máa ń ṣe àwọn extra oríire oríire tó yẹ pé ó máa ya àwọn èèyàn lẹ́nu. Tó yẹ pé lẹ́yìn ìgbà tó mú yòówó mi báyìí tí mo gentle bí oko pope, Ọlọ́run wá kó sí lọ́kàn pé ń pẹ́. Anyway, for that you have taken, ó ò ní rí lò, ó yá padà lọ́bẹ̀ yẹn. Mo ní láti máa rí ni, mo ní láti máa rí àwọn ọlọ́pàá gan. Gbà tí mo lọ fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá, ibi tí ọlọ́pàá bínú, wọn ní àwọn fẹ́ lọ, wọ́n máa gbé wọn fẹ́ lọ gbọ́ ní DPO lórí Mr. Yomi, this obìnrin ni ó máa fi tara sọ̀rọ̀. The woman said, "I have sent many men to prison for raping women. So when this girl tried to use the same thing, eléyìí ti bà life yín jẹ́ tán, ó tún wá rẹ́rìn, ó sọ pé, 'Yes, I was just trying to scare you. I won't do it.' Ó dẹ̀ yà mí o. Ọlọ́run ló ní pé first chat nígbà tá a kọ́kọ́ ń ra wa, "Did you enjoy the sex?" Ó ti kọ́ síbẹ̀, mo ti ní lọ́wọ́. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í kó sí má bàjá mi ìmọ̀lé ẹ̀, mi ìmọ̀ bí tó ti wá. Àwọn ogun téèyàn face because of fighting for justice lẹ́rìí, because you're standing by what is right. Ó ń ṣe pé it doesn't come with a price, and that is why I'm telling you there is the máa kọ ìwé yẹn tí Ọlọ́run ò bá ti pa mí. The cost price of fighting for justice, or the cost price of justice. I think the cost price of justice is very simple and direct. I will share my full story in that book. You will read. Èmi àbúsẹ́kún ẹlòmí àkébà pé wow. Tábà máa ya documentary ẹ̀, ẹ fi gbogbo àwọn tó ń bú mi, tẹ̀ ń gbóhùn wọn, tó lójú tó ní gbogbo yẹn. Èròjà documentary ni wọ́n. Ẹlòmí àbá picture rẹ̀ báyìí pẹ̀lú voice yẹn ń tẹ́ sọ́ra bàbá yín gé síbẹ̀. And because I need those materials, ẹ láti bú mi. Ẹ̀dá bá lè bú mi, role tó bá play, gbogbo embassy máa padà bá bẹ̀rẹ̀ sí rí. Ẹlòmíì wọ̀n pé nǹkan tó ń ṣe lénìí, ọ̀la ìtàn ni. So when you see all these things and the same person ló sọ fún mi, bọ́ọ̀ yẹn àgẹ̀dọ́ ló ń pè. Mo kọ̀ ọ́rẹ́ rẹ̀ pé I would have easily told this guy, and I was inviting him to my press conferences. Ó ń yọ bọ́rọ́, èmi ò tẹ̀ mọ̀ pé ó tẹ̀ tí ń bá ẹni tó bímọ fún mi, ó tẹ̀ tí ní bigger plan, trying to talk deceive her. Ó gbé lọ sí Kòyí, bóyá àárín àwọn olówó ló gbé lọ, bóyá àárín àwọn tó pamọ́, I don't know. And they were making promises to her kíní kan. Mo gbọ́ yẹn báyìí, ẹ̀pọ̀ mi kọ́kọ́ rá ni, ó kọ́kọ́ kó wọlé pé ah, Ọlọ́run ló ń ṣọ́ èèyàn, kò séèyàn kan. Ẹ mo lẹ mo màdúrà gbà, mo lóògùn, èmi ni daddy mi, ẹ olórí àwọn ṣèyíkì fáfáfá fáwò fáfáfá fáwò. Inú ẹ, iṣẹ́ ọwọ́ ẹ nìkan ló lè yọ ẹ. Ẹ mọ ọdún tó ti ń dúró tó fẹ́ type ni. Ẹ wo irú àwọn disgusting individuals yìí that you think they have pedigree and they reason right. Somebody concocted stories and lies. Kó wá gbé mi kọlu àwọn when I'm engaging. Ẹ bóyá àwọn èèyàn tẹ̀ kí n process nìkan tó rò nǹkan. Presidency gave an order that they should do something for me as an NGO. I'm with them. Tẹ́gùn bá ṣílé, wọ́n máa fọwọ́ ìwọ́ ni. Wọ́n á ní kọ́ lọ máa ṣe frog jump, wọ́n máa dọ̀bálẹ̀ pé ẹ má tì mí mọ́nu cell. Naturally, even in any police station, you know how these police, they abuse power, but you know, tí ìrìn ìdọ̀tí dé stage yẹn, police officers will tell you, "Mr. Yomi, Anybody tí máa bá ṣe investigation will tell you whether they are genuine or not. Mr. Yomi, don't discuss this on social media. All this plan that we are saying. Mo sọ ńgbà tí mo lọ sí command.
Àgbọ̀jà.
Daddy mi ní oògùn dey play, dey play ní dey play.
Oyè yín. Àánú ni mo rí gbà.
Mo ní daddy mi ní oògùn dey play ní sẹ́ẹ̀.
Ẹ wà.
Adúpẹ́ aranugba, inshallah aranugba.
Mo fẹ́ rẹ́rìn síbẹ̀ yẹn ni.
Ọlọ́gbọ́n.
So you can imagine. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti ń bímọ, tẹ́ bá ti ń rí pọ́mọ yín, ó ní akọ ìlara. Tó bá rí pé èèyàn kan do better, bí kó máa fẹnu tí èèyàn dáhùn, kó máa ṣe ohun tó máa pa ló ti ra wọlé yẹn o. Ohun tó máa sọ dìdàkudà. Try to start praying and cautioning your child that this is not how to live a life. You become a nuisance eventually. Kò ṣẹlẹ̀. And there is no basis for me. If not, normally on a good day, I would have gone a terrible route to man gbà tẹ́lẹ̀. But I'm not, I'm beyond all that nonsense. Though their voice note have sent it to the same FCID. I mean, what is all this? Look at. Ní ṣe kọ̀kọ̀. So àwọn presidency give fún wọn ní order. Wọn ò tí arrest Wunmi, wọn ò tí ṣe àwọn tó yẹ kó ṣe. So èmi lọ́mọ àná fẹ́ arrest. Ṣé ó make sense ni? Even when the presidency asked them what's going on, you arrested an actor who gave you order to assist in getting justice for somebody. What's the basis? Ṣé bọ́ yẹn ń lo agbára? Ṣé rẹ̀ bọ́ ṣé rẹ̀ bọ́ yẹn máa ń lo agbára nìyẹn ṣá? So the president of Nigeria ò tiẹ̀ wá ní regard mọ́ rárá. So easily, mi ò jalè, mi ò pààyàn, mi ò làgò mọ́ ọlọ́pàá lórí, mi ì ṣépè fọlọ́pàá, mi ì yaṣọ uniform ọlọ́pàá, and I am still at the FCID on the behest of the president. So suddenly you now think somebody just say without no cogent reason, ohun tẹ́yìn send sí wọn yẹn, you might send it to them and you might discuss whatever you guys are discussing. I don't know who has been deceiving this set of people. But how they is one that is being told. Because it's something normally it's something I should take up with a serious petition. But tí bá kọ̀ ṣe nígbà tí mo fún èèyàn bẹ́ẹ̀ ní unnecessary audience. Because I don't have a name anybody will rubbish you. And I'm sorry, sir. You have to investigate it. I want to believe your office is laced with audio and video. I want somebody else to investigate. Níbo lẹ ti sọ pé kì í ṣe fraud job? Níbo lẹ sọ pé máa send ẹ máa ẹ kí ló ń fẹ́ detain àwọn fẹ́ ṣe kí ni? When did that happen? We spoke and we discussed on taking the investigation of social media. And I said, I agree. I discussed on social media before. They said, even when you came to the DIG, don't say it online. It's affecting us. I said, I'm sorry for that. Because we want results. The only thing tá a fi rí nǹkan ṣe is because we are not ready as a human rights organization yet. Because gbogbo orí burúkú tó ń ṣe náà ni. And immediately I make my demand. Let's do this. Let's give me invitation letter. And I want to see the order of his president, his official document. We have right to request for it. I'm not a fake NGO. Two of my lawyers, they vetted it before it was sent to the office of the DIG. Mo kúrò bẹ́ẹ̀, mo gbọ̀nà, mo ti lọ, mo lọ sí Ministry of Justice and other places tí mi ti fẹ́ máa dárúkọ. Èmi ń ṣiṣẹ́ lọ, mo ń ṣe nǹkan tí máa ṣe. You are saying ẹ ọ́nìkan ọ̀fẹ́ di for what? Ṣé mo jẹ́ ẹni tó lè ṣe three frog jump mo ṣe wà? Ṣé pẹ̀lú dìbì tó yọ bọ̀m̀bà á ṣe frog jump?
Àwọn nǹkan, àwọn àràbù, àwọn fake things, so that you want me to talk kí ìjà kí nǹkan àárín wá ṣàlè dàrú pẹ̀lú àwọn iṣẹ́ ibi tó ń ṣe nìyẹn o. I'm just telling you, it's a shame that some of you, you find it as exciting. Bó ṣe dunnú tó rò pé èmi ti pàdé àgbákò àbí àdánwò bá mi yẹn, ìwọ tó ti dunnú lórí ẹ̀yẹn, mo fi kábà búra, mo fọlọ́ búra, gbogbo ègún tó wà ní Quran ó ti jẹ́ tiẹ̀, ìbànújẹ́ ló máa bá káàkiri. Àdàbí tó bá yẹ pé lóòótọ́, àfi tó bá yẹ pé lóòótọ́ ni ọlọ́sọ pé ó yá, go and detain this man. Tó bá jẹ́ pé wọ́n sọ bẹ́ẹ̀, gbogbo ègún tó wà ní Quran kó jẹ́ tèmi. Ṣùgbọ́n tí ò bá ti rí bẹ́ẹ̀, ẹni tó dẹ̀ náà mẹ́rin tó wà bẹ́ẹ̀ yẹn tó sọ yẹn, ègún tó bá jẹ́ pé nínú àwọn ọlọ́pàá yẹn, nínú àwọn mẹ́rin tàwa yẹn ló sọ tó kó bóyá parọ́ ni, ègún yẹn ti jẹ́ ti ọlọ́pàá yẹn àtọmọ ẹ̀.
Àṣẹ.
And I wish you know if it was said to this guy, you will know that I'm not in that league. I have utmost respect to these police officers because even if I'm fighting for justice, I always say it, activism is not insulting police officers. The CP of homicide in FCID is not just enough to be a father, even a grandfather. He has right to say, "Mr. Yomi, let's do it this way." We were brainstorming. Could they kọjá? And the only time I even bow down to say thank you, sir, the moment he reasoned and logged with me and said, "So this is what has been happening with you guys. Mr. Yomi, we are good to go. We will do it. But this is how, and I won't say that one. But listen to what I told you. This operation is this, this, and this. Ẹ mú sọ́wọ́ sí, ẹ máa wò." And I like, "Thank you, sir." I prostrated in appreciation. This is what I sacrificed to do. This Arifa, nígbà tí wọ́n mú ní AI Zone 2, they arrested him that day in your inquest. Wọ́n ti nọṣẹ́ ẹ̀tàn, wọ́n fẹ́ kọ́ detain ẹ̀. Because of this Arifa, I knelt down. Ó di police officer yẹn lẹ́sìn pé honour me. Ẹ má yẹ kó sùn bí. Nígbà tó di pé wọ́n lu kọlù, mo mọ wàhálà tí mo ṣe. But I still think that
Gbogbo nǹkan tó máa máa jà fún yín náà nìyẹn.
Gbogbo Àwọn tó ń tẹ̀rù pé mi ò mọ àwọn tẹ̀rù bóyá wọ́n wà pẹ̀lú.
Agbára Ọlọ́run.
I don't like threatening or saying things on social media. Wọ́n ṣe tán African TV yẹn títí títí, wọ́n ṣe tán Ikin White yẹn títí, àwọn tó wà lẹ́yìn wọn, wọ́n jọ Ọlọ́run lọ títí tí tó fi bá rẹ̀. That's the way they will be doing. Wọ́n ṣe phone forensic. Èmi ò mẹ́ni tó ń ní ìmọ̀ Harris lọ́kọ́ bẹ́ẹ̀. Other people were involved. They came out, they said it was a lie. They were just trying to prove a point, and I'm like, if you go padà, ṣe tó bá pè mí, I will go and speak. But they will always make it look like when they say, "Ah, about police need money." But you want them to persecute somebody for you, they will give you assurances they will do it. Ṣé bí wọ́n ló lówó tó fẹ́ kó wá? When they know everybody, they know, eléyìí eléyìí kan, I don't know what he's trying to do, but let's do it. If the person they want to persecute, tó bá ti kọlù, bó bá ṣe rí náà la bá ṣe kọ pàdé ẹ̀. So the only thing that is close to the truth is, yes, I was with the FCID. We had discussion. We disagree on my approach on some certain things. But there was no way anybody said, "Arrest me for what?" Níbi tí president ní kí n lọ, tí case mi wà. Ṣé bẹ́ẹ̀ lọ́lẹ̀ rò báwọn ọlọ́pàá ṣe máa ń ṣe agbára lórí? On a very good day, to say, kò tiẹ̀ hard up. Before I could get the president attention, I need to speak on social media. I need social media to propagate my request and demand. But they will tell you, ọlọ́pàá máa sọ pé at this stage, and they didn't react because I have done anything wrong. Because èmi ò mọ̀ kàn ṣe nǹkan lábẹ́. They reacted because they were sending materials to them.
Yomi did this, Yomi did this with one police officer. Don't trust him because they know by working with me. But asking this police officer not to work with me is like asking them to disrespect the office of the president. Ewu ń bẹ, ewu ń bẹ, ewu ńlá ni o. And I'm going to be putting up a strong message to the presidency in the next 2 or 3 days. I need to know what the hell is going on. All this nonsense, control àwọn gbogbo àwọn pàǹtí ẹwà àwọn tí wọn ò níran tọkàn dá sórí social media because and I'm beginning to look stupid by even because ọmọ no, I need to, you will see, I'll post it. You will see me because it's becoming new Satan. Kí ló stop everybody cooperate? Ẹgbẹ́ àdúró ti nígbà tí tá a bá tiẹ̀ believe break the silence tẹ́lẹ̀. Nígbà tọ́lọ́run ti ṣe tó ti lè rìn dé òkè pátápátá. Ibi táwọn pé if we get audience there and we do things right, this might just be probably the final step we will take, we'll get justice. Instead of them to do that, they are looking for how to sabotage Break the Silence Foundation, and everything will shift on them. And to achieve that, gbogbo nǹkan tá a ti ṣe, mi ò destroy ọlọ́pàá, mi ò ní kíní kan, ẹ̀yin náà lẹ́sìn pọ́lọ́pàá òṣì kankan. In an attempt to convince you, I would have to go and bring evidence that look at these people are working. Ọlọ́run dẹ̀ rí inú mi pé on those times, I was just trying to pursue the truth so that you can know that these police officers are doing their job. Kò kọjá yẹn. Bó ṣe sọ pé fún Karimo nìyẹn.
Mr. Fabi, Mr. Fabi, Mr.
Madam.
Fabi. Yeah, I just want you to know something. On this social media, especially on this black app called TikTok, most kí lẹ yín tẹ́ máa ń sọ̀rọ̀ yìí, what do we call you?
Speakers àbí host?
Most Host, especially that so
Host. Mi ò ṣe host o.
Ẹ ṣáà ní sùúrù, yẹn náà host ni pé I don't want you to really mind people at this stage because majority of them, they've lost hope. And because if you keep listening to any response from them, like that is one of those things that I like about you anyway. You are focused, you are not interested in anyone playing anything. So please, can you please mute yourself if you are here? Hello, Kitty, can you please mute yourself, please?
Tóun lọ́dọ̀ ọdún ẹ̀ lọ́mọ kékeré ti ń pọ̀ yẹn.
Please, and Mute yourself.
Olúwa dá mi ni o.
Boludami, Thank you.
Olúwa dá mi ni.
So I don't want you to be listening to majority of them, even the one that we think were strong, majority of them, they have lost hope. And what they are saying is not really encouraging people to focus. So if you have to be listening, that one will be, maybe weak. I don't want you to be listening. I just want you to be focused on what you are doing. Number one that I've always been telling you, trust nobody because of majority, I understand. At this level, you are even ọ̀pọ̀lọpọ̀ ohun tó ti fẹnu wọn sọ, ohun tí rádaràda tọ́pọ̀lọpọ̀ ti dánwò. So they are waiting. Ẹlẹ́lẹ́yìí ara wọn náà fẹ́ wò. Wọn ò dẹ̀ mọ̀ ẹni tó dẹ̀ wọ́n ní ọlọ́dẹ tó ń sọ Ọlọ́run ni orí ẹ̀gùn ló máa
Gidi orí ẹ̀gùn tó máa hang sí ló wà yẹn.
Ló máa kú sí. So I will
Mo ń gbọ́ yín o. Mo ń gbọ́ yín.
Yeah. Just on whatsoever you are doing, be focused. If it is not necessary, you don't need you owe nobody explain nobody, you owe nobody explanation whatsoever. Ẹni tó bá dẹ̀ ló fẹ́ help, tó bá ti ń béèrè pé where you are, kó lọ pẹ̀lú help ẹ̀. The Lord will raise help. Ẹni tó bá máa tọ́lọ́run máa lò tó jẹ́ olùrànlọ́wọ́, ó máa ń béèrè pé kí ló kù ní, kò ní béèrè pé kí ló fẹ́ fi ibi eléyìí tó kí ló tún nídìí ló máa béèrè, kò ní sọ pé kí ló fẹ́ fi ṣe. Anybody that is asking you pé kí ló fẹ́ fi ṣe, ẹni yẹn ò kì í ṣe olùrànlọ́wọ́. Kí ẹni yẹn kó mú orí ẹ̀ kó mú dání, but ẹni tó máa béèrè kí ló tún kù.
Eré tó ń sá nìyẹn. Eré tó ń sá sí nìyẹn.
Ìyẹn ni olóore ẹ̀dá. Kí ló fẹ́ kò kí ń ṣe pé kí ló fẹ́ fi ṣe.
Madam Shayo. Madam Shayo.
Olóore tó bá ti béèrè lọ́wọ́, tó bá ti béèrè pé kí ló fẹ́ fi ṣe, sọ fún pé kó lọ jókòó, ò nídìí oore ẹ̀.
Iṣẹ́ tí wọ́n rán wọn. Ṣé ẹ gbọ́?
Be focused on what the Lord will sit with you. Ọlọ́run wà bí kò sí tẹ́wọ̀n bá wà lójú ogun, ó máa ń dàbí bó ṣe máa rí nìyẹn. Ojú ogun máa ń le ni, ó máa ń dàbí ẹni pé ṣé mo yìí máa délé ni. Ẹni tó bá dẹ̀ ń jagun, ọ̀nà méjì ni, but lórúkọ Jésù, Yomi Fábíyì ò ní bógun lọ.
Ní orúkọ Jésù, Yomi Fábíyì ò ní iyì lẹ máa gbé wálé, trophy lẹ máa gbé wálé. Gbogbo àwọn kíní kan, justice has gone ìta lójú tiwọn, ó ti gone. You should not allow them to discourage you. You don't mind, just be focused. I like the way you are doing. Keep doing and iṣẹ́, keep doing your job in one side. Keep yourself busy, make yourself happy, do whatever that. Then when you are doing it, well, they wouldn't know. When we get there, they will meet us there. They will see us there. So that's just what I want to tell you. Ara ló ń ta wọ́n. When I saw the Yemi has been arrested, you mean Yemi arrested for what? Èmi ò tẹ́ mọ̀ kán sọ ọmọ were arrested for what? That was why I, what's going on?
Kò sí ẹ̀sìn tó jọ.
Arrested for what? Arrested for what? What did he do? Ṣó dó fàdíyà ni àbó ó jí wọn? But because wọ́n ti mọ̀ pé they just, there are some people, they want to know how far you have gone. Wọ́n ò lè mọ̀, wọ́n kàn ń tọra wọn ni. They will never know. Ẹni tó dẹ̀ wà lára wa tó rò pé bóyá ẹ má worry, ó kàn tọra gbogbo wọn pátá, Ọlọ́run máa tú wọn láṣìírí. Just be who you are, be focused. Thank you.
Thank you so much. Thank you. Ashani Love, má gbára lé wọn. Wọ́n mi má gbára lé wọn. Má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n.
Ayọ̀mẹ̀.
Ìyá mi,
Á dá lágbára náà.
Àmì o.
Ojú máa tọ́ wọn lẹ́gàn, gbogbo ibi tó ń fojú sí ọkàn ọ̀nà gbàbẹ̀, ìyanu á ṣẹlẹ̀.
Ẹgbìnrin ọ̀tẹ̀ ní justice for Mohbad.
Àwọn náà máa fẹ́ rí ara wọn gbé ohun tó ń dilẹ̀.
Ẹgbìnrin ọ̀tẹ̀ gidi.
Ẹlẹ́rù la kọ́kọ́ kọfẹ́.
Ẹ wo wàhálà tí èèyàn ṣe lọ sí Àbújá yẹn. Ẹ wo wàhálà yẹn. Ẹ wo iye days tí mo lò ń bẹ̀. Ẹ wo ohun táwọn pípọ̀ yìí ṣe. Ẹ wòran, ẹ wòran. Ohun tó sì fa ọmọ Ọlọ́run Mohbad. Ní mo bí tó ti yan orí sí ẹ o. Ah, hey. No, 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 no. Ogun ilé pọ̀jù fún èèyàn kan. Olórí TJ.
Ó yàn dáadáa.
Ẹ
Ó yàn dáadáa, kò yan ẹbí gidi ni.
Ah,
Ẹbí ni, ẹbí ló ṣì yàn.
Ó ṣe ẹbí yàn ni o. Ó ṣì yàn gidi o. Olórí TJ, let's have you. Thank you so much. Ọmọ má gbára lé wọn. Thank you so much.
Mr. Yomi, nǹkan tí màá kàn sọ fún yín náà ni pé kẹ́ ẹ stay focused, because number one, púpọ̀ nu wọn, wọ́n fẹ́ mọ ibi tí ẹ bá dé, wọ́n fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò yé wọn. Then àwọn míì nú wọn, wọ́n fẹ́ sọ gbogbo effort yín di wasted effort tí ó jẹ́ pé Ọlọ́run ò ní fún wọn ṣe lágbára Ọlọ́run. So nǹkan tẹ́mi kan rí tó ń ṣẹlẹ̀ nìyẹn. Then arífà tẹ̀ ń sọ, èmi ò mi tí believe ń pẹ́ yín ló ń bá wí, because ẹ̀yin ti wà ní Abuja since last
Àlẹ́ mi ẹ àlẹ́ ẹ má máa àlẹ́ mi ni, ṣé kí n máa tàn yín ni?
Gbọ́, ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo wà lórí live yẹn lánàá.
Àní ẹ gbọ́rọ̀ ṣé ẹ gbọ́rọ̀ mi?
Ẹni pé mo message yín.
Àní èmi
Ẹ jọ̀ọ́, kí náírà rí fásọ, ẹ má bínú, mo fi
ẹ máa gbọ́rọ̀ mi. Bóyá kí n tún sọ fún pé kí ẹ lè gbọ́ dáadáa. Ẹ máa gbọ́ mi.
Okay.
Now people, ẹ gbọ́ mo ẹ fẹ́ sọ yìí. I don't know who àwọn tó ń kóra wọn jọ lẹ́yìn tó ń ṣe kankan. Immediately I got an inkling tí lawyer ti lọ ṣèwádìí. Yes, the president and the presidency, they've assented to our petition and it is now active at the FCID. Tó bá dẹ̀ ti wà active bẹ́yẹn, kó tó lè gbéra, I have to come and write my petition. Wọ́n máa interview mi, à lè mọ ìgbésẹ̀ tá a fẹ́ gbé. Mo wà ní London nígbà tó ti clear bẹ́yẹn, tó dẹ̀ yẹ pé wọ́n ti sọ pé kí n wá o. Gbogbo ọ̀nà ni mo fi ń ṣarajọ. Òun ni mo ṣe ń play TikTok game tẹ́rí tí mo lọ tán bú mi tí mo ṣe ìwọ̀nba tí ẹni tí mo fèsì yẹn, because mi ìfẹ́ bọ́ta wá báyìí náà pé ẹ dá kiri fún mi, but I was giving update to you guys, but mi sọ pé ẹ dáwó fún mi. Mi ò fẹ́ kí kìíní ẹ stop kọ́ má tiẹ̀ mọ́ gbà yẹn, because tí n bá sọ pé nǹkan báyìí fẹ́ fi ṣe, wọ́n á ti mọ̀ pé mo fẹ́ lọ wá activate kìíní yẹn ni, wọ́n á máa sáré tí wọn. And as God will have it, secretly and quietly, I landed in Abuja. And immediately, with the lawyer, went straight to the FCID and I wrote my statement and they said, "Good to go." The second day, We met with òun. Mo ṣe sọ gbogbo àwọn tí mo pàdé gbà yẹn, gbogbo àwọn tí mo pàdé yẹn bẹ́ẹ̀ náà lọ ń àwọn kan ti ká tèbù gbà yẹn. But me, I thought it's okay to give the update. After tí wọ́n á ṣe gbogbo yẹn, ó náwọn ìgbésẹ̀ tó yẹ kí NGO gbé. There are some things that we are naturally we should fund tá a bá fẹ́ kí investigation yẹn lọ bó ṣe yẹ kó lọ. Presidency give order kò mí pé òun ni mo ṣe ṣe é gbà yẹn pé, for instance, àwọn tó fẹ́ gbà tó gba case lọ, wọ́n ti lọ gbà láti Èkó, wọ́n ti wà l'Ábùjá, wọ́n ti ṣe gbogbo preliminary investigation tiwọn, report yẹn ti wà, wọ́n ti mọ next line of action tó fẹ́ take, but it must be in collaboration and láàrin èmi àti àwa ni complainant. This is Nigeria. Àwọn nǹkan kan wà, logistics kan wà tá a máa sọ pé, you know what, we can't wait for your own time kó tó release kìíní fún yín bẹ̀yẹn. We will take care of this. If it is transportation, we don't mind. Tọ́lọ́pàá bá márùn bá máa lọ, we will take care of the transportation to and fro. Ẹ̀mọ etí ticket sọ flight ìgbà yẹn mo tún wá ṣe lálàyé pé tọ́pọ̀ máa tún padà náà, tó bá pa arrest àwọn suspects, and this suspect, ah, àmọ̀gbà tó máa arrest wọn sí, I have to have ready-made fund available immediately the day they finish. Ó lè jẹ́ ọjọ́ kẹta, ó lè jẹ́ ọjọ́ kẹrin, ó lè jẹ́ ọ̀sẹ̀ kan. They go on. We must, tó bá ti ṣalẹ̀, the next available flight, we pay for it. Èyí tó bá jẹ́, they transport them. And I can't come to social media to be demanding for all that. Mo rò pé let me continue playing my TikTok game and let me raise fund, but then back come lọ. Along the line, I gave you people updates, but me béèrè owó lọ́wọ́ anybody. And then later I got to know that some people had already ambushed. Wọ́n dẹ̀ sọ pé kọ́ má dá wa lóhùn pé mi kọ́ o, presidency ò ṣe kankan o, kàn dá àwọn kan lóhùn, irọ́ lè mi pa. And they were dealing with these people. I need to be honest with you guys, èmi ò mọ ọlọ́pàá. And for them to discard our team presidency dá lóhùn and use the power of whatever it is, wọ́n ní kọ́ báwọn ṣe tàwọn, wọ́n dẹ̀ ṣe wọn tó ṣe ní kọ̀rọ̀, and they knocked Yomi Fabiyi with all this narrative. Ah, Yomi Fabiyi òun lẹ́sẹ̀ ní kíní kan ẹ̀kọ́ alẹ́ nìyẹn sọ people don't know how to use materials ní kíní kan. You can Yomi recorded kíní kan, Yomi interview officer on TikTok. Wọ́n dẹ̀ sọ gbogbo ẹ̀, and these people discarded me, but they didn't tell me. I'm not saying officially I was discarded, but because of those things they've told them, oh, okay, the best people to work with at this team. Bismillah. Èmi wọ́n gbà yẹn. I was still expecting pé gbogbo nǹkan tẹ́mi yẹ kí mi ṣàjọ. Let me, if I'm ready with those things that are needed, I'll go back to them, then we will strike. Àṣé lẹ́yìn mi, they've already gone to these people, wọ́n ti pera wọn jọ, wọ́n ti lọ kó, wọ́n ti ṣe whatever tó fẹ́ ṣe, and they've gone to Lagos. And everything now failed. Gbogbo yóò mọ̀ òótọ́ lè mi sọ fún yín o. When it now failed, I wasn't happy. Mi ì dẹ̀ sọ̀rọ̀ kọ́, mi ì sọ̀rọ̀ kọ́ pẹ̀lú lórí online, mi ì sọ anything. I was just doing my own, praying that they should succeed. Even though I was not happy that tọ̀rọ̀ tèmi, but I still thought that èmi kò tí ì rí gbogbo owó tí mo nídìí pé so èmi kò tí ì lẹ́nu ọ̀rọ̀. So even báwọn ṣe sọ pé ẹ má dáwó àdáwó fún anybody, but wọ́n lọ raise owó kọ̀rọ̀ to go and do the same thing. Wọ́n dẹ̀ ń condemn yín pé kẹ́ má support àwa tó yẹ pé ká ní wọ́n activate tọ̀rọ̀ tèmi ni, I will be able to work and call some those people in the presidency. Bye bye ló ṣẹlẹ̀. Some certain things will be done to make it better, because àwọn tó wà ń di tó ń protect àwọn tó pa Wùnmí yẹn, àwọn náà lẹ́nu díẹ̀ ní presidency. Bọ́ọ̀ mọ̀ ṣé ògbẹ́ni bá sọ ni. At the end of the day, it didn't work out. In an attempt, nígbà tẹ́mi wá lọ bẹ̀, what's going on? Mo gbọ́ nǹkan báyìí and I went into that office and I said I need to see the oga. I know I have the mandate of the presidency to that this case should be looked into. A meaning is with us. When I now got in there, they are now trying to say dáadáa o, olórí tíjì òun ni pé àwọn títí wá, wọ́n ní this is who you are, o máa record ọlọ́pàá, ó ṣe báyìí, ó ṣe kíní kan ní kíní kan, gbogbo ohun tárífà yẹn ti ṣẹlẹ̀ àti Supreme yẹn.
And when it got to that stage, I was like, "No, don't do this." The man was trying to like, you can't work with when you don't, please don't do this, sir. Don't do it. Don't do this. And then the lady officer was trying to show them that, but you also wrote this about the police. I said, "Madam, I will repeat." Ẹ mọ̀ mi now. Ṣebí náà Arifa ìlàjọ face the commissioner of police l'Ékòó gbàtọ́ ní kí n má protest ní Lagos State House of Assembly. And the protest went on. I was summoned. He was beside me. I won't be come back commissioner of police. I said, "We will protest. I'm sorry. Are you trying to gag us?" I said, "No." But because mo rí pé wọ́n ti ṣiṣẹ́ pàlú àwọn eléyìí, case ti dé almost the end. I need to be humble. When they said, "But you do this, don't do this on social media," I said, "I apologize. But I don't know why." I'm not saying don't deal with any other person. Any NGO might have written, anybody might have written. You can investigate for them. But come out by èmi jẹ́. Ọ̀kí wọ́n máa sọ pé kò sí order of presidency. Ọkọ ẹ jẹ́ pé ẹrù order presidency lẹ́fẹ̀ẹ́ lò fún àwọn ó wrong. And then we came to terms. And the man said, now he understand better now. Tó ṣẹlẹ̀ láàrin àwọn tó ń jà fún justice, that is behind justice. Now I understand better. You know what? We'll work with you. So let's go back to the original plan, which I will not discuss here with anybody. And because they came back to the TOP, status quo, I was happy. Because èmi nìkan ni mo wà pẹ̀lú wọn, Abuja ni mo wà, how many teams fẹ́ kó lọ? But I need to know what was going on. And I was happy. That was the only time I did like this. Thank you so much, sir. Because he is a father. And I saw the genuinity and the honesty of the man. Wọ́n ti bà mí jẹ́, wọ́n ti ṣe oríṣiríṣi. Yes, he was angry. But his anger is not that go and arrest who. Ṣé ẹ ń ṣí èrè náà bẹ́ẹ̀ ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí ṣí èrè? Arrest ta ni fún kíni? All this insult is becoming unbecoming. Àwọn wèrè kan wá jókòó, wọ́n sọ pé wọ́n ti arrest ẹ̀, ó ṣe fọ́, ó dẹ̀ ń dunnú. Ohun tó dunnú lé lórí yẹn, ó máa di ìbànújẹ́ ní ìlọ́po méje. Gbogbo ibi tí ọmọ yín bá ti fẹ́ jẹ́ èèyàn, tó bá padà jẹ́ èèyàn, àfi tó bá jẹ́ pé lóòótọ́ mo fi gbogbo ìsà òkú, gbogbo ìsà òkú tó wà nílẹ̀ orílẹ̀-èdè báyìí, àfi tó bá jẹ́ pé lóòótọ́ ni báyìí sọ pé arrest this man or detain him, tí mo wá bẹ̀rẹ̀ pé detain me, tó bá jẹ́ pé, àfi tó bá jẹ́ pé sọ bẹ́ẹ̀ ní mi ní jèrè ọmọ tí bá bí. Ọmọ ò ní ṣe oúnjẹ jẹ fún mi, ṣùgbọ́n tó bá yẹ pé mò ń fi ìlágùn mi, I sacrifice my life.
You don't
I sacrifice everything I have built for this cause.
Online.
You don't need
For what?
There's some sick people who open camera. Ẹ máa fi o fẹ́ ṣe yìyẹ tèmi.
Mr. Yomi.
I'm putting my life on the line. One officer will not say arrest him. Màá wá jókòó, màá máa dọ̀, máa ṣe front door.
You don't need to
Ibi tí mo bá kọ́ yà yìí mímọ̀ pa síbẹ̀.
They are stupid. You don't need to convince anybody.
Ẹ ṣe sùúrù.
Ṣebí Yomi
Imagine all this nonsense.
They don't want
You are in your home. You are where you are. Like they used to say, let them bring the evidence. You don't need it. I don't want you to be getting angry like this.
Even if they bring any evidence,
Please,
Ẹjọ́ orí burúkú lẹ máa rò every day.
No, Yomi, you don't need it. Please, please.
Probably they are the same people behind once there's one guy is sending me.
They don't want to see you happy. They don't want to see Calm down, calm
Oh, sending me the message. You are wanted. We want you in our office. But who are you? Can I have your identity, please? But how can you be a dispatch and you can't even say your name? You are coming to my private office to invite me to police station.
Lawyer lawyer of TikTok, Ògún ló máa jẹ́ tìrantìran. Lawyer of TikTok, ẹran lẹ̀ ló máa jẹ́ lágbára Ọlọ́run. Ò ní rí ohun ṣe, ohun rere ṣe bó ṣe wà ẹ̀wọ́ tó sọ pé ní Ògún ló máa jẹ́.
Becoming new city. Ohun tó fẹ́ kí n ṣe ni pé They know they are lying to you. Wọ́n mọ̀ pé kò ṣẹlẹ̀. They want me to. They know I will put a call. They know me as usual. I will write something. I will put a call. Màá kọ lẹ́tà sáwọn yẹn àbí kí n make call pẹ̀lú wọn. Wọ́n bí pé ayé àtijọ́ màá record wọn. Màá play ẹ̀ pé ṣe ni pé wọn ò lọ́ máa arrest I want destroy it.
I don't want you, please.
Hey, hold on, Madam Shayo.
Please.
I'm just trying to tell you people, this will be the last time I'm going to convince anybody on this whole nonsense. I'm on the last onslaught. What they thought that if they do the nonsense, then I will now record. I will now record. What is all this? People like say, okay, they should go and arrest me. And I was begging, I was doing front door. The man will now say, me, I will tell him, "Sir, I'm going to put up a petition. If you told anybody you did this my name, sir, I don't care. You are a police officer, you are a father. I have a name to protect." There was nowhere. If you had told me you want to arrest me, I would let you ask you, sir, for what offense? And then I will be processed. Then it be, I didn't arrest me for what? The only thing you complain, number what the number for investigator, Mr. Yomi, don't tell our move on social media. They say you always say this, you did this, you told them you met with me. Why would this? I said, "I'm sorry. And if you had told me I shouldn't say that, okay. What you told me I should not say. Up until now, kò sẹ́ni tó yìnbọn lẹ́nu mi. And I asked the man, I said, "Sir, what we discussed, ṣó wà nù nǹkan tó sọ pé mo sọ, ẹ sọ?" So èmi àti ìdàrẹ àjọ sọ, it's just three of us. Even this man was not there. The same policeman tó try láti show, but you wrote here. Gbogbo yẹn o, I told the woman, I said, "Don't try this to me. Don't do this." And she adjusted. After yẹn, àti sọ̀rọ̀ àti ṣe normal. Òun gan ló mú lẹ́tà invitation tí mo béèrè fún. I requested officially. This is an insult. Èèyàn fi àgbàlagbà ara mi mo wà lábùjá. Ṣé mo lọ ṣe exercise níbẹ̀ ni? Mi ò nílé bẹ̀. I don't want to tell you how I've been accommodating myself. Did anybody ask? How was I sleeping? How was I feeding? How was I transporting myself in Abuja? Do you know how many places, how many top offices I've been to? These people are trying to make a mess of you. Ẹ máa kó wọn pọ̀, àjọṣe justice. Tó bá yẹ pé NGO mi wà funded ni, do you think there will be room for all this nonsense? Níbo lèmi rú àwọn yẹn ti fẹ́ pàdé, níbo ló ti fẹ́ ṣẹlẹ̀? Wọ́n máa sọ ohun tí bá ṣe lórí wọ́n tó ti ṣe yẹn, and that will be the end of it. Èmi lọ́nà ló lè bá very dark mama ṣe rọ́dọ̀rọ̀dọ̀ yẹn. I am humble. I came through and said we are one. Ayé yóò le rárá, àfẹ́ tó bá fẹ́ mu le. And that's God forsaken individual wá kó yín síta. Wọ́n ṣẹlẹ̀ yàrá wọn, èmi àmà bọ́lá wọn sọ̀rọ̀ lẹ́yìn. Àti wọ́n tó ṣe ní gbangba àti tó ṣe ń kọ̀rọ̀. Májẹ̀mú tẹ́tí dá pẹ̀lú àdánwò nìyẹn. Àdàbí tó bá yẹ pé lóòótọ́ ni kí ní ẹ̀ṣẹ̀lẹ̀ o. Tá ló bá lo àbọ̀ máa padà. Àṣẹ ilẹ̀ dẹ̀ ti gùn. Àṣẹ ilẹ̀ ó ti gùn. Because you keep fooling people around. Wọ́n ní kọ́ ọ̀rẹ́ ẹ̀sẹ̀ ó bẹ̀rẹ̀ sí gbọ̀n. Yay, don't tell me who it is. So you are waiting ẹ fẹ́ wọ ẹlẹ́yà ara yín. Let me tell you people today, let you know. One of the things tó máa wúlò fún mi as an activist is for me to be arrested in this cause for fighting justice, because arrest here is more publicity. Èmi ò kọ̀ wọ́ pé wọ́n kìkì wèrè ni. If I'm looking, if I don't want to be arrested, if I don't want to be attacked, if I don't want to be maimed, I won't be exposing myself to all those risks. But any arrest pé wọ́n mú Yomi Fabiyi, tí ò bá ti pọ̀ létí yín sìn, ẹ lọ prepare lẹ̀ fún. Àfi tó bá ra ṣe ń bò kẹ́lẹ́ pé arrest fake tẹ máa sáré sọ lórí social media, wọ́n máa pè mí wọlé, ẹ fi petition pè mí wọnú police station, máa débẹ̀, máa ro tẹnu mi, máa kúrò bẹ́ẹ̀ pè l'arrest. You must be arrested on suspicion of a crime after you have been investigated. Because tó bá béèrè lọ́wọ́ mi, máa sọ tẹnu, wàá rí pé there is no basis for crime here. No crime has been committed. Mi ìwá orúkọ òjijì ní mi ṣe kọjá yàrá mi. Tí bá fẹ́ dárúkọ, máa dárúkọ direct. Everywhere I blow. It will be me and that person direct. Ẹni tó bá ń jẹ́ ọba méjì kó wá sọ fún mi. Ọba mẹ́ta gan wà. Ọba mi wà kò lẹ́pọ̀n. Ọba tí ò bá lẹ́pọ̀n ni kó gbẹ́pọ̀n ẹ̀ síta pé èmi ló ń bá wí o. Gbà tó sọ pé ọba tí ò lẹ́pọ̀n, èmi ọba tèmi ni o. It's absurd. Ẹni yìí ṣòfin yín pé òun ṣiṣẹ́ pẹ̀lú another side. Ẹ̀ẹ́dẹ̀ tún rí handwriting on the wall. How long will people like you? Bí mo ṣe sọ fún yín pé bàbá Mohbad láti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ change, ẹ fẹ́ gbọ́. Ṣé mo máa bá àwọn èèyàn tí ò lè ronú fast bàbá ṣe justice ni? Ẹ máa fún wọn láyè láti máa bàṣẹ́ wọ́yàn jẹ́. Ẹ wọ́n bó ṣe mú story drama yẹn lẹ̀ pẹ̀lú rọ́nà mo kàn ń gbọ́ báyìí láti mo, what's all this nonsense? Wá wò mo ní irú paparino of all people. You people are just content creators.
Mr. Yomi, ẹ mọ water, please.
I just say this is disgraceful.
Ẹ mú mi.
Ọmọ á jẹ gbèsè o.
Mr. Yomi, ẹ jẹ́ kí Mr. Yomi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ eléyìí. Bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ ní pé àwọn náà wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n ń dá owó lẹ́yìn. Irú àwa yìí ń sìn àmọ́ pé wọ́n ń ṣerú nǹkan yẹn lẹ́yìn. Ẹ̀yin gan, ẹ stop ẹ. Ẹ wò, tẹ́ bá wá sí TikTok, game yìí ni kẹ́ wá máa play.
Mò ń gbọ́ yín, arábìnrin.
So tẹ́ bá wá sórí TikTok, ẹ máa play game yín. Àwa tá a bá lè support yín lórí game, á support yẹn. Tó bá lè support, á support. Ẹ má máa sọ anything. Tẹ́ bá rọra fún wọn ní clue kékeré, wọ́n á ti mọ ibi tí wọ́n máa lọ, wọ́n á ti mọ̀. Ẹ má jẹ́
Mi sọ anything ni. Ẹ wo bí àwọn ará bí tá à ń bá pò ẹ̀yin ẹsẹ̀ wa. Ẹ wo bí pé mo tiẹ̀ jẹ́ fèsì tó wà lọ́dọ̀ yín bì ló ń ṣì jẹ́ kẹ́ ìwà wa láṣì wà bóyá lọ ẹsẹ̀ àwọn ará bí kọ́tó wọ́n ṣe ń land báyìí. Tó bá jẹ́ pé àwọn tí ó wà, àwọn tó wà lẹ́yìn àwọn ará bí ẹ ọ̀hún sí ọ̀hún súnmọ́ àwọn tó wà ní ìjọba ni case tí justice ti wà tipẹ́. So they don't need to hear from me. Àwọn tó ń lo ohun tèmi ń ṣe làwọn tó fi ń ṣe kánọ̀dì.
Wọ́n fẹ́ dá gbogbo ẹ̀rú.
Mo understand, mo understand, mo understand.
Àwọn tó ẹ̀ bá kó àwọn tó bí pé normally they have enjoyed the prominence of being in power or close to the people in power. So for me, kí n wá sacrifice ara mi pé I will stand as less possible. Torí mi ò ní pé lọ́tọ̀rọ̀ mi lọ́bẹ̀ rí, kí n lọ́tọ̀rọ̀ jẹ lẹ́niwẹ̀. Bí stage ta dé, ó ti di stage pé ah, tó bá yẹ ẹni, ẹ jẹ́ ká bá bẹ̀rẹ̀ sí lo abuse of power. Let's start persecuting. Ìyẹn lẹ dáná àmàdóde. They will make attempts. Ibẹ̀ yẹn lè máa sọ pé iṣẹ́ ti ṣe tán. Ẹ lè tọ̀ mí, ẹ lè fi petition náà máa fi máa tọ̀ mí wọlé. Petition náà ló máa fi tọ̀ mí wọlé. Kán lè dẹ́mọ ogbó tó fẹ́ dẹ́mọ. Wọ́n fi petition pè mí wọlé tí bá lọ. It's my duty to honour any petition written. But with these sick people like this, pẹ̀lẹ́ yìí tẹ́ ẹ̀ farabalẹ̀ àti irú ìtọ́ rẹ́rìn tó ń bóyá lórí kiri kan púpọ̀ lánàá, they will see it as Yomi Fabiyi is already captured. Ẹ̀gbọ́n tó sọ pé wọ́n ní what I'm trying to explain is gbogbo nǹkan process tó yẹ ká ṣe, mo ti kọ statement, mo àti ṣe yẹn sẹ́yìn sẹ́yìn. Ìgbà tí mo kàn gba lẹ́tà tí mo ṣẹ̀ gbé jáde, tí mo kàn béèrè, it's just to show pé ẹ̀yin tẹ́ ní irọ́ ni. This guy is twisting it pé wọ́n ní kébì kó format tó máa kọ láti bẹ̀rẹ̀, tó yẹ kó ti wà láti bẹ̀rẹ̀, kó wà ní lẹ́tà tó wà láti bẹ̀rẹ̀. Wọ́n ò fún mi lẹ́tà láti bẹ̀rẹ̀, orí call ni lọ́ọ̀yà lọ́bẹ̀, wọ́n dẹ̀ pé ó yá, DIG ti ní ká pè yín, òótọ́ ni lẹ́tà yín wà ń bí látọ̀dọ̀ presidency. A dẹ̀ sí lọ́sbẹ̀, mo ti kọ statement àti ṣe oríṣiríṣi àti everything tí mi gbọ́dọ̀ máa sọ. Ó ti lọ bí ọ̀sẹ̀ bíi 2.5 sí 3. Àwọn kan ṣe wà ní irọ́ ni, kò sí presidency. Okay, for our own record, give us the letter that you should have given us then. This guy came to this Papariano's page and said, even in that the letter, they said he should bring his witnesses. Kò rí wọn kó one evidence is Timothy àtọ̀dúnwò ṣé.
Ẹ kí ló dé tó ń tẹ̀lé yín káàkiri?
Òun Get me is an agent.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Kò síbi kankan.
I know.
They pass the information to him.
So ìmọ̀ ẹ, kí ló dé?
Àwọn mẹ́rin náà wà yàrá gbọ́ meeting tá a sọ yìí, meeting tá a sọ yìí.
Kí
Ṣé bá tọ́ bá ní mi lára, máa kọ lẹ́tà, máa fáwèrè pẹ̀lú ẹ̀. Èmi ò ráyè gbóná ọ̀rọ̀ tó bẹ́ẹ̀ mi ṣe.
Ẹ ní sùúrù, ẹ nǹkan tí wọ́n fẹ́ gangan
Tó bá ti ẹ máa dákun dá ẹ padà. Èmi ò ráyè wèrè.
Nǹkan tó ń fẹ́ lẹ fẹ́
Àwọn mẹ́rin náà wà ní meeting. Four of us. And I cannot accept that kind of disrespect.
Calm
Sọ fún mi pé kémi máa rìn sílẹ̀ balẹ̀ ọ̀nì kọ́lọ̀ arrest máa wá ṣe for what?
Calm down, please. Mr. Yomi, ẹ calm down. Nǹkan tí wọ́n fẹ́ gangan lè fẹ́ máa ṣe yìí ń sìn. Nǹkan tó fẹ́ nìyẹn.
Láti sọ ní they just want you to be angry. They are
Nǹkan tó fẹ́ nìyẹn.
Gbogbo àwọn wèrè tí ẹni sùúrù, ẹ máa gbọ́rọ̀ mi.
Just calm down.
Èmi lèmi sọ fún yín sí the four of us there, because some of you are saying kò ń ṣe ẹ̀yin ló bá wí. Ẹ máa farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ mi because I can't understand why you people condone this nonsense. Àwọn mẹ́rin náà wà ń bẹ̀. Are you with me?
Èmi ò gbọ́ tí wọ́n sọ, so I'm not telling you.
Top police officer. These are the people the president trusted.
Why will you subject me ntí ò ṣẹlẹ̀? Do you understand? Mo ní olówó èmò wá rẹ̀. Àfi tẹ́lọ̀ àti ìjọba
Mr. Yomi, ṣé first time tó máa sọ irú nǹkan bẹ́ẹ̀ fún yín nìyẹn? Ṣé first time tó máa rárá bú fún yín nìyẹn? Just ignore.
Ẹ máa gbọ́ nǹkan tí Yorùbá sọ, gbogbo yóò gbọ́. Ẹ wò, ẹ tí gbọ́ ohun tá à ń sọ yìí.
À ń gbọ́ náà, a ti gbọ́.
Ẹ jẹ́ kó yé yín sí bó ṣe sọ.
Gbogbo ẹ̀ ló yé wa, ó yé wa.
These are people trusted. Ẹ máa gbọ́, these are the people that are trusted with the order from the presidency. Kò sára àtàǹbẹ̀. Why would anybody give Arifo sínú case? Whether it belong to any group that wrote petition elsewhere, I don't know.
Sọ fún yín, Mr.
But ohun tó ń bèmí sọnù bẹ̀ yẹn kò ṣe ní conference gbogbo táwọn detective wà. Inside the office of the CP of homicide at the FCID. Èmi ò ní parọ́ lórí yẹn, I will tell you the truth. But pé wọ́n ní because I done did what? I was not invited. Èmi mo lọ bẹ̀. Wọ́n ò tí ẹ pè mí. Wọ́n ti ṣe gbogbo nǹkan fẹ́ ṣe lọ lẹ́kọ̀ọ́, kò succeed. Ni mo lọ pé kí ló ń ṣẹlẹ̀? I want to see the CP. I have to see him. And they told him, and then I was calling. I'm like, "Sir, I don't understand what is going on." And the man was like, "The reason why we're doing this was some people in your circle there, they were coming to tell this, they said this, they said that. Said we should have, this is the way we would have done the investigation." Mo dẹ̀ ṣàlàyé fún wọn pé no. This is what these people have been doing.
They are not your people, but they don't know. They are not your people. And they are
Nígbà tó lè máa fi mọ̀, tó máa fi mọ̀, tó fi sọ pé Mr. Yomi, we are now aware, ṣé ẹ̀ get me? We know what is going on now. And I show appreciation. Ẹ̀kan péré ni mo dọ̀bálẹ̀, kò dẹ́ ṣe dọ̀bálẹ̀ flat. "Thank you so much, sir. With this as this discussion and agreement that you will do this for this boy. You have now understand me." Báwo lè ọkọ ṣe máa ń sọ pé Yomi o, wọ́n ní kọ́ lọ tì wọ́n lé bẹ̀rẹ̀ sí ní dọ̀bálẹ̀ o, ó ṣe kúrú kọ́. Ṣé mi ní strength mo lè fi ṣe press up? Àbí wọ́n ní kọ́ lọ tì wọ́n lé bẹ̀rẹ̀ sí ní dọ̀bálẹ̀?
I just want you to know that they do not, these people you are dealing, they don't want you to succeed. So I want you to ignore them. If there is I don't even want you to come, like you said, today is going to be the last day.
Just calm down.
Please, no explanation. Please, I am begging you. No explanation. Ohun tó bá wù wọ́n, kó máa fẹnu wọn sọ. Tó bá wù wọ́n, kó pè ẹ́ lórúkọ tó wù wọ́n. Mr. Yomi Fabiyi, please, I'm begging you. Do not give them any unnecessary popularity. You are just giving them
Ẹbí ẹbọ tó ń bí ọ ni pé mo ti lọ ṣe mistake rẹ̀ lọ sọ́dọ̀ ọ̀dọ̀ àwọn bàbá, it's pure nonsense.
Oh, no problem. Sorry, don't worry. Ẹ tí nǹkan bá ti ṣe yàn, tó bá ti ṣe yẹn, ọ ní ẹ̀ẹ̀kan látọ́ ni tó ń tọ́ ní dò mọ́. Ẹ̀ẹ̀kan náà ni. Tó bá tún ti wá rí ẹ̀tọ́ dọ́lẹ̀, ó mì pé ẹni ẹ̀ ló full. Please, àbẹ èmi ò mọ tó ṣẹlẹ̀ o.
Just because to prove the nonsense.
Èmi ò mọ.
Ẹbọ tó wá bí nínú, Madam Shayo.
Mi ò gbọ́ nǹkan kan o.
What?
Èmi kọ́ Mi ò gbọ́ nǹkan kan o.
Because ẹ máa gbọ́rọ̀ mi, ṣe máa gbọ́rọ̀ mi. You know the now trap they've put up. Now that they are trying to do this, I am now beginning to see probably they are the one behind the next petition written, maybe with fictitious lies. Ẹ kò tó bá débẹ̀ ló máa tó mọ ẹni tó kọ petition, ló máa tó bẹ̀rẹ̀ sí challenge pé this is lies. Ṣùgbọ́n pò tí ẹ lọ attend sí petition yẹn, then they will come back. Bó ṣe sọ pé Monday àbí kíní kan. That's the nonsense they want to do.
Mi ò tiẹ̀ gbọ́ nǹkan kan. Mi ò gbọ́ anything, mi mọ tó ń ṣẹlẹ̀ because mi ò gbọ́.
Wọ́n ti ṣe lọ lẹ́yìn, wọ́n ti ambush gbogbo ìtẹ́mi fi wà lábùjá yẹn tí mo give right publicity and everything to the case. So that Mohbad would have gotten justice.
But tẹ́mi kọ́ mọ̀ ni
Àwọn kan ti kóra wọn yọ lẹ́yìn.
Because mo kàn mọ̀ pé mò ń gbọ́ táwọn kan bla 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 bla, mo dẹ̀ mọ̀ pé yes, they were doing something but behind, but I know that Anything affect you.
Nítorí gbòmí rọ̀rọ̀ náà ni.
Be focused.
Gbogbo wọn làwọn NGO, àwọn kiri kan, àwa la wà ń bẹ̀, àwa la ti wà ń bẹ̀ tipẹ́, àwa la kọ́kọ́ ṣí abíyá lórí justice for Mohbad, àwa la kọ́kọ́ ṣe.
Leave them. You are different from individual. Do you understand? You are a silence. I mean, break the silence is different from a group of people. Enjoy. Let them be doing whatsoever they want to be doing. Please, I'm just begging you. Let's start our form. Let's start from. If there is anything, let's diversify. Please.
Yomi, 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 let us leave them, please, please,
He's on call. Maybe he's on call.
Please, please, let's leave them. Let us.
Leave them, please. Let them be doing what they are doing. You just be focused and be doing what you are doing, okay?
Ẹ wo àwọn ó sì tọ́wọ́ ẹ̀ ṣe tó ń fún àwọn ẹ̀bẹ́ audience nǹkan tó ń ṣe káàkiri.
You just be focused.
We would have gotten a headway.
You are not, because you have known them, you are not ready to divulge any information. Do you think they are happy? In numbers, you know they are In numbers, they are more than you in numbers, but the Lord is with one with God is majority.
Ẹ mọ̀ tó funny.
Please.
Wọ́n block pé kọ́ bá fund NGO. I stayed away.
Yes, that's good.
Mo dẹ̀ lọ play game.
Orin wọn nìyẹn lójoojúmọ́. It's none of your business. The Lord will take you there. You are focused. That is their song every day. Be careless about that. Just be focused. Ọ̀tọ́lọ́run bá ń jà fún yóò ń jà fún wọn nìyẹn.
Correct. Yomi, jẹ́ àfi wọ́n sílẹ̀, jẹ́ àfi wọ́n sílẹ̀. We believe in you. We believe in you.
Uncle Yomi.
Thank you.
Uncle Yomi, ẹ̀kọ́ nìta ẹ wo ẹ gbójú lára wọn fẹ́ kẹ́ bá wọ́n ní ìdí content mi jàre.
Ẹ hold on.
Okay, sir.
Information, Yomi ò sọ nǹkan kan.
Wọ́n ń ṣe nǹkan lọ́wọ́ ń bẹ̀ ẹ́.
They are not happy. Yomi ò mú information jáde mọ́. Yomi ò sọ nǹkan kan. They are not happy about it. But they just want information, but you don't give information. Most of you are just playing your game. Do you think they are happy? Every little time come and you go.
Mystic ìyá mi ẹ̀ka ọ̀ma Sẹ́rí, God bless you, ma.
Do you think they are happy?
Uncle Yomi,
Huh?
Ẹ̀rẹ̀ tó jàjà o, but I would have suggested pé kẹ́ sọ pé the best answer for a fool is silence. Ẹ̀ bá má dá wọn lóhùn. Nǹkan tó yẹ kẹ́ mọ̀ pé kò rí o. Iná tó ti dá lákọ̀ọ́kọ́ tó jẹ́ pé ehoro wọn ló padà wá jó. Wọ́n já lẹ́ẹ̀kejì, wọ́n padà ṣẹ̀sín. Gbogbo ọ̀nà tó ti gbà láti bá yín jà, Olúwa ó tójú wọn bọnú omi gbóná. I would have suggest pé kẹ́kọ̀ọ́ gbójú kúrò lára àwọn wọ̀nyẹn, àwọn yẹn kéré nù nǹkan tán ṣe bẹ́ẹ̀ yìí ni.
Ṣe Yomi tí ó ń dá wọn lóhùn, kò yẹ kó máa fún wọn lésì rárá. Kò yẹ kó tẹ̀ ṣe bí ìgbà tó
Odidi activist
Ṣé kí wọ́n fi wọ́n gbá mi ìdí ká máa rẹ́rìn-ín?
gbọ́ nǹkan tó
Ká máa rẹ́rìn-ín kàkà.
Mo ṣe fún mi kí fún wọn lésì. Ṣé ẹ gbọ́dọ̀ mi?
Tó fẹ́ ló ń ṣe yìí, nǹkan tó fẹ́ ló ń ṣe yìí.
Yomi, Yomi,
Ẹ̀yin tẹ́ ẹ bá ní nọ́mbà mi, ẹ má pè call mi, ó wà affect life.
Àní ká máa fi wọ́n rẹ́rìn-ín ní Sáyọ̀mí. Ká máa sọ fún wọn pé ìdọ̀bálẹ̀ ń bẹ̀. Ká máa sọ fún wọn pé ẹ ṣe front jump. Ká máa sọ fún wọn pé ẹ gbé igi dání. Ká máa accept pé lótìtọ́ ló ṣẹlẹ̀.
Ẹ káàárọ̀
Don't mind them. Don't mind them.
Ẹ sọ fún wọn pé lótìtọ́ ló ṣẹlẹ̀.
Ẹ̀yin là ń wò yìí báyìí.
A máa rẹ́rìn-ín ẹni lóòótọ́
Don't mind them.
Jump.
Ẹ you did it now.
Just face what you are doing.
Ẹ sọ
Mo ṣáà lock up, ẹ̀yin là ń wò yìí báyìí.
Yeah.
Ọkùnrin mi, ẹjú gbogbo ilé lọ lọ́hùn. Ẹ̀kọ́ dá àwọn ilé ìyá. Wọ́n kéré nọ́mbà sáwọn tẹ máa dá. Ṣe báyìí lẹ máa bá mi wí.
I'm sure you know who is calling you so.
Uncle Yomi, ẹ̀yin tẹ́ ń bá mi wí ni pé Monjọlá, ẹ tí o tí mọ̀ bẹ́ẹ̀, ẹ tí mọ̀ bẹ́ẹ̀ ṣe activist òun wo distraction o. Ṣe báyìí tẹ́ máa ń bá mi
That's not the reason. That's not the reason. Tí mo ṣe ń para. Let me explain to you again. Ah, ẹ wo, kò yé ogun yín.
You don't need to explain. You don't need it.
Àti àwa
We understand everything.
Bóyá ó dẹ̀ fẹ́ express.
Mr. Yomi, ẹ káàsán sir.
Ẹ
By now,
Ah, light of the world kọ́ yẹn.
By now, you should know.
Ẹ má gbé jáde.
By now, you should know all these things. By now, you should demo. You have been in this. It's like we are merry-go-rounding. We've been going round and round and round and round and round, and it's in all honesty, it's painful. It's very painful and disheartening that you're doing something and it's so terrible that you are doing this thing or you are on a journey with the same people who don't want you to get result for what you're doing. Ṣé nǹkan tí mò ń sọ yìí? So it is one thing for you to get it clear that it's not everybody that is on here or that comes to your platform or that goes to any other platform that wants the truth or the Mohbad to get justice. That is the truth. And kò sí nǹkan tẹ́ lè ṣe sí wípé, oh, you try to sensitize people or to be careful with this one or to be careful with that one is a lie.
The more you try to do that, the more they even go to those people they think that is a little bit closer to you to get to you.
Ẹ wo ẹ wo ẹ wo nsìn, look at ibi tó competition rẹ lọ yẹn. Before normally I'm supposed to spend my time, the resources I have on what is on ground. Now I will spending resources going to attend to a petition that would make no headway just because they want to score points. I want to be your police station. Tí bá débẹ̀, kò sí ohun tó máa ṣẹlẹ̀. Because it is on the basis and the petition of just junks. But it's painful. Ẹ wo àkókò, ẹ wo ẹ̀dàbí lámù l'Àbújá.
Mr.
Màá tún lọ fèsì yẹn.
Sherry, ẹ wo
Ẹ wo ọ̀rọ̀ tó pa yìí.
Ẹ wo group chat tó jáde láti ọ̀dọ̀ VDM. Did we ever envisage that there was anything like that? No. And I am very sure even within ourselves here, tá a ṣe ń pariwo pé kìnìkan kìnìkan kìnìkan, tí wọ́n bá gbé group chat tàwọn náà jáde, mo sure pé èmi àti yín ó máa yà wá lẹ́nu again. So now, we all know all these things. We know what is playing out. We are not dumb. Everybody cannot be dumb. Everybody cannot be on, everybody cannot, ah, gbogbo wa lè sórí kọ one direction. No. And like you have always said, for me, there are some things you would say. You don't need to say the full sentence. Èmi ti get nǹkan tẹ́ ń sọ. So sometimes you don't have to go. Those are for those who have a high IQ.
Tí bá sọ nǹkan tí bàbá yìí ṣe gangan fún yín.
You don't have to go in details, in letters for people to understand what you are saying.
Tí bá sọ exactly tó ń ṣe gangan fún yín.
But you just do you.
If you know the work he's doing right now with those things.
We know. We know. We know. We don't.
Ah, ẹ mọ̀ tí bá sọ gangan.
We don't. We don't. Ẹ
Ẹ má tí sọ.
Ẹ bá sọ gangan.
Ẹ má tí sọ, ẹ fi ẹ má tí sọ.
Ẹ má sọ. I want you to understand
Uncle Yomi, Hold your peace, sir.
Ẹ má tí sọ.
Let them come out themselves.
Hold your peace. Hold your peace. Ṣé ti gbọ́?
Ẹ jẹ́ kí ẹ
Let them come out
Ilé ìkéré inú tẹ́rí ń gbà bàbá Ìjẹ̀ṣà náà.
jẹ́ kí ṣẹ́yìn rò pé
Hold your peace, sir.
Ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣe kínní yìí, Ọlọ́run ló ń ṣe fún.
Ẹ wo innocent boy yẹn nu mock.
What if you didn't know? What if that's the thing.
We are so close again. We are so close again.
That is the thing.
Ọ̀tá ìbáyọ̀ ẹjọ́, ta ló lórin?
That is it.
Ta ló máa bá mi kọrin fọ́tà báyìí? Ọ̀tá ìbáyọ̀ mi, ẹ bá ń kọrin fún un.
That is it. You don't expect you don't expect them to just watch you.
Ta ló lọ mọ orin yẹn? Ẹ bá ń kọrin fún un.
That's why mo fi ń sọ fún wọn. I've been saying it for some time now pé the more reason the people notice recently, this one is coming out, this one is doing like this. They are all distraction because wọn ò fẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan ń bà wọ́n. Wọ́n mọ̀ pé ẹ ti fẹ́ súnmọ́ ibi tí à ń lọ. So definitely they will look for a way to try to stop you. Kò possible. And with what is out now, with what you know now, I tell you, kò ń ṣe mímọ̀ tí yín ni. Ọlọ́run ló fẹ́ kẹ́ mọ̀. Ọlọ́run ló fẹ́ mo mọ̀ pé ó máa dùn yán o. Even èmi gan fúnra mi, I tell you, ó ti sún mi. Ó ti sún mi, mi ìparọ́, ó ti sún mi as a person, ó ti sún mi. You understand? Because you can't just keep doing the same thing and it's like you are not doing anything.
Mi
No. And then the worst part of it is that when you are getting close or you are working with you, oh, mọ ẹni tó mọ inú ẹni kejì. It's painful. You can't tell. Àwọn dẹ̀ mọ̀ mọ̀ ṣe. Wọ́n mọ̀ mọ̀ ṣe, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe o. All this one that is happening now is just for them to aggravate you, and then out of anger you will say what you are, you mọ̀, ẹ máa divulge àwọn nǹkan kan fún wọn tí wọ́n fẹ́ gbọ́ lẹ́nu yín. So ìyẹn yín gangan ni ẹ̀ ní gbà. Ẹ̀yin gangan ni ẹ̀ ní gbà fún wọn. Gbogbo nǹkan tó ń ṣe kò ń ṣe ní lọ́ ti ń ṣe. Like you know that kò ń ṣe ní now, wọ́n ti ń ṣe bọ̀, wọ́n ti ń ṣe bọ̀, wọ́n ti ń ṣe bọ̀. So we know, we know, we understand.
I can't, but I need to be honest with you.
So ẹ̀yẹ jẹ́ kí wọ́n máa ṣe, wọ́n máa ṣe nǹkan tó ń ṣe.
I am I am utterly disappointed in Paparino.
Àwa ń wò wọ́n. Ẹ jọ̀ọ́.
And wọ́n ní kẹ́ fọ̀rọ̀ síkù ẹ̀ dẹ̀ jẹ́ ká mú topic. Kid Boss o, Kid Boss, ibo ló wà? Sọ̀rọ̀ síta o.
Kid Boss, ẹ wá mú ọkọ yìí o.
Àtàná mo mọ̀ pé ẹ̀ ń kò tiẹ̀ yé mi nǹkan tẹ̀ ń sọ látàná ẹ jọ̀ọ́.
Ó wà ní dákẹ́.
Mr. Yomi tẹ́lẹ̀ ò mọ̀ rè o, tẹ́lẹ̀ ò mọ̀.
Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn, Uncle Yomi. Ẹ má lọ, ẹ má
Yomi tẹ́lẹ̀ ò mọ̀ rè o, tẹ́lẹ̀ ò mọ̀. Ó ti lè jó jó jó, ó ti lè ṣàkọjù.
Olórí DJ, olórí DJ.
Yìí tẹ̀lé ò mọ̀ rè o.
Kid Boss,
My mommy.
Ọmọ gbòǹgbò àkàlà tẹ́lẹ̀ ó mọ̀ rẹ̀ o, tẹ́lẹ̀ ó mọ̀.
Ìpàdé dọjọ́ ìbò, ìpàdé dọjọ́ ìbò, báwa la jù wọ́n lọ, báwọn lọ jù wá lọ, ìpàdé dọjọ́ ìbò.
Ọjọ́ ìbò.
Bẹ́ẹ̀ ni.
Mummy, can you hear me? Ẹ jọ, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yóò, Kid Boss.
Kid Boss, ṣé sísè ẹ̀ Jẹ́ kókó tó balẹ̀ kò ní gbọ́.
Kid Boss, à ń gbọ́.
Ẹ kúrọ̀lẹ́. Ẹ jọ, Mr. Yomi, ẹ jọ̀ọ́.
Ọkùnrin Yomi, wèrè lábí ń wo wèrè, wèrè lábí ń wo wèrè.
Ẹ bá wa. No, Àfẹ́wèrè, àfẹ́wèrè.
Gbogbo nǹkan náà wọ́n fi agbára obìnrin.
Àbí ayẹyẹ jáde wájú kábíyèsí, ó ní wèrè lábí ń wo wèrè.
Gbogbo nǹkan náà wọ́n fi agbára obìnrin ṣe.
Mummy Monjọlá, ẹ bá wa pànàbí ṣẹ̀kẹ̀rẹ̀ ànábì wá kó wá kọrin fún wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mr. Yomi, ẹ má sọ̀rọ̀ mọ́.
Ṣẹ̀kẹ̀rẹ̀ kí ló pè é?
Ṣẹ̀kẹ̀rẹ̀ ànábì.
Mo ti kò ní mi, mo ti dákẹ́.
Ẹ jọ̀ọ́. Ẹ fọ̀rọ̀ sí Thank you.
Ah, Kid Boss ti mọ Kid Boss ti mọ nǹkan tó mú ọkọ ẹ̀.
Báwo ni Paparano, gbogbo wọn Paparano ṣe oṣù gbọ́.
Ẹ jọ̀ọ́.
Báwo ni o gbọ́?
Ẹ ṣé. Thank you. Thank you for all you do.
Bàbá Kóredé, kí ló ṣe wà àti Paparano? Wà àti Paparano, ẹ má bára yín jà o.
Ẹ ṣe náà.
Ẹ̀hẹ́n.
Ẹ jẹ́ ẹ bá omi
Wọn ò jà náà, wọn ò jà, wọn ò jà, wọn ò
Àhẹ́n, ẹ má bára yín jà o.
Ó yá.
Ẹ má jẹ́ kán ṣe kò tán di yín o.
Ẹ jọ Sílẹ̀ lẹ̀ wọ́n jà, ó yá, omi tútù, omi tútù, ó yá, yọ̀m yọ̀m.
Ayé ò ní ṣe kò tán di gbogbo wa o.
Ọkùnrin Yomi, ẹnìkan
Yọ̀m yọ̀m.
Ẹ máa bá àbúrò mi ní omi tó tutù mu.
pè mí lẹ́nìí, wọ́n rán mi sí yín. Ọkùnrin Yomi, ẹnìkan pè mí lẹ́nìí, wọ́n rán mi sí yín pé kí n ṣe ṣọ́ra fún àwọn kan, màá pè yín later.
Ẹ jọ, ẹ bá
Ṣe ti gbọ́? Ó tún yàtọ̀ o, neutral person tẹ́ ẹ̀ tiẹ̀ mọ̀ rárá ni o, tẹ́ ẹ̀ tiẹ̀ lè tọ́jú sí lára. Ó tún ní kí n pè yín sẹ́yìn kí n sọ fún yín. Mo ti ní máa pè yín later, màá tún sọ yẹn fún yín. Ṣé ti gbọ́ sà? Ẹ jẹ́ ká máa continue.
Ó yá, Kid Boss, ó yá, ó yá, ó yá.
Ọmọ ẹ̀gbá ló ṣàbí ọmọ gbòǹgbò àkàlà.
Ó ṣe mọ̀ pé kò ṣe pé níbi yẹn tóbi gangan bẹ́ẹ̀ yẹn.
Ìwọ Ìwọ lọmọ ẹ̀gbá yìí ń gbani tilétilé, yìí ń gbani tọ̀nàtọ̀nà, ìwọ rẹ gba gbálégbàta.
Báwa báwa.
Ẹbí kan bá ń kúrò ọkàn máa pé bá a wà.
Báwa.
Ẹ̀ka méjì kìjà ara wọn níyàn. Bí kò bá kúrò àti ìkejì àwọn tó bá wà.
Bá a wà o. Omi olókùnrin mo bẹ̀ ọ́, bàbá mi.
Ṣé mo tí mo rí? Gbàgbára lé wọn. Ṣé mo rí ìsọ̀tí máa ń bú mi táwọn obìnrin ṣe máa ń tà káàkiri pẹ̀lú ọ̀rọ̀ dì mí? Orí jẹ́ ẹ̀kan ní Àbújá, wọ́n rí bíbí ẹ̀ ṣe fún pọ̀ sínú ṣòkòtò. Ṣé mo tí yẹn bá tẹ tó bá tẹ búrẹ́dì pọ̀?
Bàbá lókè ló ní ó rí bẹ́ẹ̀. Àwọn obìnrin kan tọrọ òdiwọ̀n rí, Ọlọ́run ló ṣe é.
Jẹ́rí bó ṣe rí pé bó ṣe rí pé mo kọjá báyìí, tó rí pé mo kọjá wájú ẹ̀, mo á kọjá wájú ẹ̀, ó ti size mi wò pé, can you imagine, ọkùnrin eléyìí. Òun á mọ̀ mọ́ slow down, ó kọ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, tó bá wò mí báyìí bí kókó bẹ́ mi ní àdá ni pé Ọlọ́run ò dẹ̀ gbà, Ọlọ́run ò gbà fún wọn, kò bá ní ṣọ́ mi.
Yomi, Yomi, sórí ọ̀rọ̀ yẹn, má lọ síbẹ̀ mọ́, jọ̀ọ́, fọlọ́run bẹ̀, má lọ síbẹ̀ mọ́.
Ọkùnrin Yomi, mò ń kọjá mò ń kọjá níbì kan lọ́sàn-án yìí, mò ń gbọ́ ẹ, wọ́n lọ ń ṣe gbogbo kinní yẹn.
Má lọ sọ̀rọ̀ yìí. Má lọ sọ̀rọ̀ yìí.
Ó tiẹ̀ wù mí kí ọ̀tá wọn tiẹ̀ kú, kí ọ̀tá mò ń jọ láyẹn tiẹ̀ kọ́kọ́ kú mọ́ lọ́wọ́ ná. Tọ́tá ẹ̀ bá ti kú, ẹ̀hẹ́n, ara ẹ̀ á kọ́ balẹ̀ ná, torí ọ̀tá mò ń jọ láyẹn ló ń lò. Ìyẹn ní kinní kan ẹ̀rí bí yẹn náà tó tí Yomi bá ti gbé fùrọ̀ wájú, ìyẹn náà gbé fùrọ̀ tẹ̀lé wọn, ò tiẹ̀ wàá mọ̀ ìyàtọ̀ wọn mọ́. Alọ́tà ẹ̀ ló yẹ kí mọ́tò kọ́kọ́ tẹ̀ pa.
Ìdí wá tẹ̀lé ìdí.
Mo wá dúró báyìí lẹ́yìn wíńdò mo wà.
Ìdí wá tẹ̀lé ìdí. Àtẹ̀gbọ́n àtàbúrò ìkégbè súpà.
Tó bá jẹ́ pé ẹ̀ lọ sọ Tó bá jẹ́ ẹ̀ lọ sọ
Àwa dẹ̀kọ́ Ọlọ́run ni o.
Àwa tí náà tún tẹ̀lé.
Mi ò mọ̀ wọ́n tẹ́lẹ̀ o. Mo kàn pàdé ẹ̀, mo dẹ̀ rí pé is an innocent man.
Ṣé ẹ gbọ́dọ̀ mi?
Mo rí pé innocent man, that this man is looking for justice o. Fún ọmọ ọlọ́mọ ẹ̀jẹ̀ dìtẹ̀. Bíbélì ní
Tó bá jẹ́ ẹ̀ tí ẹnìkan ló sọ, ṣé ẹ gbọ́dọ̀ mi?
Ó ní bẹ́ẹ̀ ni kò ṣe wá sórí wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ní ìránṣẹ́ lára.
Tó bá jẹ́ ẹnìkan ló sọ lélẹ̀, I will enjoy it.
Bíbélì ní pẹ́ ṣe fẹ́ ègún ló máa wá sórí yín tọmọtọmọ o.
Ẹ mọ tó ń dùn mí gangan ni pé ẹ wo relationship téèyàn ti build pẹ̀lú àwọn people yẹn. Ẹ wo wàhálà tèmi ṣe lọ lọ́wọ́ yìí tí mò ń ṣarajọ lọ.
Àyèrè àyèrè.
Ṣé ẹ gbọ́dọ̀ mi? Ẹ dẹ̀ fẹ́ bàjẹ́ débi pé tí bá ti ready, mi nílùú kankan ṣe mọ́. Mi nílò èèyàn lọ́ba mọ́.
Onídìí láti mú ìdí wọlé sílẹ̀ wá dẹ̀ jáde tó bá ti
Ẹ múdi kẹ́ àṣẹ à bá gbára lé wọn. Kọ́ gbàdí wọlé kẹ̀. Àyè mi ti yá o. Àbẹ́ ẹ̀gbọ́n ni ẹ ò ní láti wọlé láti dì àbí kí gbogbo.
Tayomi, stop it. Stop it.
Stop what? Kí lẹ́yìn gbọ́? Kí lẹ gbọ́? Ẹ gbọ́dì. Má gbára lé wọn, ẹ ò mí ìsúpadà tó wáyé pé.
Bẹ́ẹ̀, stop ṣe bẹ́ẹ̀.
Bọ́mi, má gbára lé wọn. Ẹ dárúkọ dí àbẹ́ dárúkọ dí. Mo gbọ́ múdi wọlé. Ìyá ò tiẹ̀ sílẹ̀ wọ́n. Ó sọ̀rọ̀ fún ògodò. Kí ni ẹ tó bá ti wà ní level tó wà gbà. Láàrin mi àti Ẹ fẹ́ gbọ́ sọ̀rọ̀, kò yẹ kí tí kúrò l'Àbújá.
Wọn lọ́gàá mi.
But mo ń wá owó fún gbogbo wàhálà justice for Mohbad tí mo fẹ́ ṣe. Mo ṣe ń play game. Gbogbo iṣẹ́, ẹ wo iṣẹ́ tí mo ṣe lóru jẹrin fi mo lọ ya shoot pẹ̀lú àwọn èèyàn. Gbogbo tí mo rí bẹ́ẹ̀ orí justice for Mohbad. Ẹ wo gbà tí mo ti post kí ní MC ẹni mo ṣe lọ ṣe lánàá. Wà láì tàláì small be lie. Ọlọ́run ló ní pé olú ẹ̀ máa gèrè díẹ̀. Gbogbo tí mo ti gbà, mo ti dà sórí justice for Mohbad. Lára àwọn owó tó yìnbọn mi bẹ̀ lélẹ̀ bí tí mo lọ bọ́ńdù kùsù lélẹ̀. Ṣé ẹ gẹ́sì ni?
Àwọn máa jẹ́ kó wá kanlẹ̀kùn lóru o, ṣọ́ra ẹ o.
Lórí èlò, lórí èlò. Ṣé ẹ kẹ́kọ̀ọ́ mo sọ? Mo wà níbẹ̀ lánàá tí mo fẹjú tí mo rọjú yẹn. Mo mọ̀ lọ́kàn mi pé mo ti ná owó yẹn lórí justice for Mohbad. Ẹ wò ní Jẹ̀bú, mo travel lọ. Nígbà tí mo wá lọ Jẹ̀bú yẹn, mo wá báyìí pé now let me go back to my house. Àti mọ àwọn tó wà ní WhatsApp chat, àti mọ àwọn tó lè pa mí tí n bá kú. Àwọn intelligent community wọ́n ti mọ̀. Both local and international wọ́n ti mọ̀. Ẹ̀hẹ́n, àbọ̀dọ̀ máa sá kiri òsín yẹn mọ́. Ìgbà tí mi mọ̀ wọ́n ni mo lè máa wò pé who are they? Jẹ́ ìyẹra. Let me know who they are. Kábọ̀. Àti mọ̀. Now it's very easy. Because some of it, even the intelligent community, they know, they have it. So now I can't be running for anybody. But kí àwọn máa mú irọ́ nítorí ohun tó ń ṣe tó ń dùn mí tí mo fi ń tara ni pé tí òye ni pé this ibi tọ́rọ̀ dé dúró yìí. Àfi tí ẹ má mi fẹ́ go into extra details, ẹ dẹ̀ fẹ́ bá abẹ yẹn, ẹ dẹ̀ fẹ́ bá
Mr. Yomi, Mr. Yomi, tí a bá fẹ́ gbádùn marriage ẹ̀, kí ló need láti máa ṣe ẹjọ́?
I have a question, Yomi.
Mr. Yomi, tí a bá fẹ́ gbádùn.